Gbogbo wa, mo fi àsìkò yìí kí bàbá wa tí wọ́n ń bẹ́lí pẹ̀lú wa, bàbá wa tọ̀wọ̀tọ̀wọ̀ dàpọ̀, bàbá wa Guru Maharaji. Àwọn ní àlejò wa tí a ó jọ máa jọ fi ọ̀rọ̀ jomitoro lónìí lórí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ láwùjọ wa. Bẹ́ẹ̀ ni mo fi àsìkò yìí mo fi kí àwọn èèyàn wa tí wọ́n wà nulẹ̀ láti orí alága Dr. Sabi Ajiakunyara àti Yagboyaju, bàbá Fatai Ògúnríbidó àti àwọn àlejò wa tó ń bẹ́lẹ̀ pápátá ni mo kí wípé lágbára Ọlọ́run, àṣetì kì í bá ọjọ́, àṣetì kì í bá òrùn, àṣetì kò ní bá ẹnìkọ̀ọ̀kan wa. Láì ní fi àkókò ṣòfò, máa fẹ́ kí bàbá wa, torí pé Yorùbá wọn ní tàbá débi iṣẹ́ ìṣe báyìí òun náà ni à ń ṣe. Mo lẹ́ẹ̀kan orúkọ tí wọ́n lò pé One Love Family, ìyẹn ni pé nínú ìfẹ́ kan òun náà ni gbogbo wa, òun náà ni a ti ń jẹ tí a ti ń mu. Bàbá, àwọn èèyàn wa ń wò yín nílé báyìí, àwọn èèyàn wa sì ń kására pé ẹja ńlá òun náà ni a gbé lónìí. Mo fẹ́ kí ẹ bá mi dárúkọ yín fún àwọn èèyàn wa àti ọmọ ìlú tẹ́ ẹ ṣe. Ẹ káàbọ̀ sí àárín wa sà.
Ẹ pẹ́ o, a kí yín o nílé àtòkò, ẹ̀yin oníṣẹ́ TV wa yìí, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ ní oore ọ̀fẹ́ láti pè wá. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ọmọdé àti àgbà ní gbogbo àgbáyé, a kí yín o. Ẹ kú sùúrù o, sùúrù yín náà yóò dáa ni o, yóò yọrí sí rere o. Ibikíbi tí ẹ bá wà, mo fẹ́ kí ẹ mọ̀ pé alájọbí ìfẹ́ ni, ìfẹ́ kì í jà, ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í rásà. Kò sí ohun tá a dọ́wọ́ lé lénìí láti ní lọ́sẹ̀, ire ló máa jẹ́ o. Ní adùn tó ń dùn wá lọ́kàn tá a fi ṣe gbogbo wàhálà tá a ṣe débi tó dé yìí, ẹlẹ́dàá Màrájì ò ní fi inú kò fi wọ́n wá o. Á débi tá a ń lọ, á dẹ̀ dé, á rí tá a fẹ́ tí ò ní sí wàhálà rárá. Mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ o.
Ẹ ṣé gan ni. Ẹni bí wọ́n ṣe bá wa sọ̀rọ̀, wọ́n ní tí ò ní sí wàhálà. Ẹ ṣé, àdúpẹ́ pé a pè yín pé jẹ́ wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ẹ jẹ́ kí n ṣe báyìí, bàbá. Ọmọ lúbo gan òun náà nìyín, ọmọ lúbo nìyín?
Ọmọ ilé Ajérosùn ni mí, ilé Olúbàdàn ládé Ọ̀yọ́. Olúbàdàn tọ̀wọ̀tọ̀wọ̀ ní o bàbá, kábíyèsí o, Alhaji wa Sàláwù Àmínú, ilé Olúbàdàn tí ọmọ ọba ni mí.
Ẹ̀yin ọmọ Ìbàdàn Ajérosùn, ẹ má jẹ́ kí lórúkọ yín tó orúkọ yín kejì, àbí ṣé kí n má lọ bẹ̀?
Gbọ́dọ̀ dárúkọ. Ṣe é pé nítorí pé ìgbà tí wọ́n mú wa ní ẹrú ni wọ́n fi fún mi ní orúkọ Mohammed Sahib. Àmọ́ orúkọ abínibíni tẹ́ kó lágbára jù ní Àkànjí Akínbámi Ajírọ́bátán. Ṣe jẹ́ nu Mohammed Sahib yẹn ṣe mọ̀ àti wọ́n ti mú wa lẹ́rú tí wọ́n fi èrú gba ìbùkún lọ́wọ́ wa. Ó di pé wọ́n fáwọn ọmọ ẹ̀ lórúkọ kínní, orúkọ tó ń fa wàhálà, tó ń fa jàǹbá. Wọ́n fi pè mí ní Mohammed Sahib. Àmọ́ yí pé orúkọ pé ọmọ ilẹ̀ Yorùbá, Yorùbá gidi, Àkànjí Ajírọ́bátán ọmọ Akínbámi.
A jẹ́ pé kí wọ́n máa pè ní bàbá wa Àkànjí Ajírọ́bátọ́. Ajírọ́bátọ́. Olúwa Olódùmarè yóò jẹ́ kí ipò adé, ipò ọlá yóò jẹ́ kó tún máa tọ́ sí jù báyìí lọ. Ẹ jẹ́ kí n béèrè báyìí bàbá, nínú ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀ wa lónìí nílẹ̀ Yorùbá àti káàkiri àgbáyé àti tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kí lẹ rí sí àti pé ojú wo lẹ̀yin fi wò ó?
Ojú kan náà la fi ń wò ó. Torí pé tébi bá ń pààyàn, kò sí tẹ́ ẹ lè sọ ju pé kó jẹun kó yó. Èwo ló ń jẹ tá a gbé lẹ̀ tá a jẹ tébi sì ń pààyàn? Kí ni oúnjẹ náà? Ni pé a fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ sí àwọn ìran wa. Àwọn bàbá bàbá tí wọ́n ní wọ́n kó lọ sí Guyana nǹkan kan tó wá di pé lénìí àwa ń ṣe ìjọba kan pé a wà ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, kò sí tó burú, Nàìjíríà la wà. Àmọ́ nígbà tá a bá mọ ohun tó ṣẹlẹ̀, tá a ti disconnect pẹ̀lú orísun wa, bí Ògúndé ṣe lọ nìyẹn, wọ́n máa gbá wa bí bọ́ọ̀lù ni. So bẹ́ẹ̀ náà ni wọ́n bí àwa náà sí. Àmọ́ bá ṣe ń dàgbà tá à ń bọ̀, á débi tó jẹ́ pé now.
Ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n dájọba lẹ̀, Nàìjíríà dẹ̀ lọ, wọ́n dájọba lẹ̀ ní Áfíríkà, bẹ́ẹ̀ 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 lọ. Àmọ́ kò lọ́gbà aláwọn èèyàn àwọn tó ń da àwọn tó lè ṣiṣẹ́ ilẹ̀ ní bẹ́ńlẹ̀, àwọn oríṣiríṣi nǹkan ńláńlá ń bẹ́ńbẹ́. Báwo ni ò ṣe? Torí pé kí ni a sọ òótọ́ fúnra wa? Kí ni òótọ́ náà tá a sọ fúnra wa? Ní pé ẹ̀sìn ló bayé jẹ́. Bàbá bàbá mi ní má dalẹ̀, máa bọ̀gún lọ, adẹ̀ ń rògùn tí nǹkan bá ṣẹlẹ̀. Àárín Ṣàngó bí ó tiẹ̀ wá le jù, àwọn bàbá tó bí wa á máa rí wọn ni. Ṣé kí wọ́n ní ká má dalẹ̀? Wálé wo ní ẹ̀sìn tó ní èèyàn lè dalẹ̀ kó lọ tọrọ àforíjì, nǹkan ó ti bàjẹ́. Tó dá wàhálà lẹ̀. Tó tiẹ̀ wá burú jù ni pé èwo ni wọ́n ti ẹ̀gbẹ́sìdé, ṣé wọ́n máa gbàgbé orísun rẹ ni? Òní bọ̀gún mọ́ ni, òní bọ̀ Ṣàngó. Kì í ṣe pé bóyá nǹkan, ẹ lọ sí Amẹ́ríkà, ẹ lọ sí Canada, ẹ lọ sí Bulgaria, wọ́n ní culture tí wọ́n tí ò tó ti ọ̀dọ̀ wọn bí ni wọ́n ti kó gbogbo ẹ̀ lọ. Nítorí tí ẹ̀ wá burú ni pé èwo ni àṣà wa tó pé tá a bá lo owó nǹkan máa ń lo déédéé. Ká dẹ̀ tún nítorí pé kí ni òyìnbó ò fẹ́ gbà pé Yorùbá ni olórí, ó ní àkọ́bí Ọlọ́run. Láàrin Yorùbá náà la rí Germany, France, Tobago, gbogbo ilẹ̀ wa ń bí ni wọ́n ti lọ. Àmọ́ ìwé tí wọ́n ṣe tí wọ́n sọ pé rárá, dúdú ò jẹ́ nǹkan kan mọ́, èyí tí wọ́n ń jà lórí nù lórí asán, wọ́n fẹ́ yí tọ́lọ́run dálẹ̀. So ìjọba wo ti ń bẹ ní Nàìjíríà ìkankan náà ni in a different way pé kí ni a lè ṣe òfin pé Nàìjíríà kó débi tá a fẹ́ dé, torí pé àwọn kan ni wọ́n ní ọ̀pọ̀ nọ́mbà tàbí delegates or seats, wọ́n lè dàrú, àmọ́ kò sí wọ́n ṣe lè ṣe, òtítọ́ máa lékè. So Nàìjíríà lè ní ìgbà yìí, ó ti débi tó yẹ pé ó yẹ ká máa dúpẹ́ pé a ní ẹnìkan tó jẹ́ ọmọ alájọbí tẹ́rù ó máa bà. Kì í ṣe pé bóyá wọ́n jù láti ibìkan ni nínú President Tinubu, ẹ pé gbogbo ìdọ̀tí tí wọ́n ti pàtì, gbogbo ìyà tí wọ́n ti fi jẹ àwọn èèyàn lórí six, pé àwa ni six oil producing country in the world, a dẹ̀ ní poverty capital, kò ṣeé gbọ́. Wọ́n máa address issues yẹn, á bẹ̀rẹ̀ lórí oríṣiríṣi tí ń bẹ́lẹ̀ pé bó o ní Nàìjíríà 240 million, wọ́n lọ gbá bọ́ọ̀lù Ivory Coast 23 million, ó nà wọ́n nítorí pé Yorùbá, wọ́n jẹ́ kí Yorùbá dìde ni. Pé tí Yorùbá bá dìde, àwa náà la ní agbára tí ń bẹ ní India, àwa la ní agbára tí ń bẹ l'Amẹ́ríkà, Yorùbá ló ní agbára tí ń bẹ ní China, gbogbo ẹ̀ láti bíbá ló ti lọ. So ìyà ò lè jẹ wá. Now, àbí tẹ bá wà specifically concerned pé níbo ni bíbá á wà mú nípa ẹ̀sìn, ẹ̀sìn ti fọ́, ẹni tó bá ń tẹ̀lé ẹ̀sìn òkú ni, wọn ò tí ì sìn. Tá a bá sọ nípa economy, economy ní pé kí ni à ń kàwé, àkọ́ wọn bọ́n ṣe ń ṣe nǹkan bíi tẹ́lẹ̀. Èwo ni mo kàwé tí mo ń gbédè òyìnbó, èmi professor, mi ò mọ̀ bọ́n ṣe ń tún electric iron ṣe, fuse bàjẹ́, mi ò mọ̀ ń pẹ̀lú míì. Professor ni mí, mi ò tiẹ̀ mọ̀ bọ́n ṣe ń change battery. A gbọ́dọ̀ yí gbogbo ibẹ̀ yẹn padà. Now, àwọn ọmọléèwé tí wọ́n ń jáde láti iléèwé, kò ní ìdí ká fún wọn lẹ̀ káwọn àwọn oní.
Daddy o, ẹ bá wa àwọn èèyàn wa tán wò wá nílé, wọn náà fẹ́ máa rí ojú yín. Wọ́n ní kámẹ́rà kan wà lókè ọ̀dọ̀ yín, ó ní kẹ́ máa wò, ẹ gbójú sókè díẹ̀ sà. Bẹ́ẹ̀ yẹn, òun gẹ́gẹ́ ní kẹ́ máa wò, ẹ máa wo ti wọ́n torí wọ́n náà wò rojú yín.
Yeah. So wípé a ní kán lọ léèwé, kán lọ kàwé, àwọn ọmọ tí wọn mọ Ifá, ìwé ìwé ni wọ́n fẹ́ kà, wọn mọ bó ṣe ń bọ̀gún, wọn kúrò lé òrìṣà ń tẹ̀lé wọn, ò gbóhùn wọn. So àwọn tí wọ́n ń jáde láti iléèwé, láti sùkúù yẹn, gbogbo wọn yẹn, ó yẹ kí wọ́n ṣe continue education fún wọn. Ní continue education yẹn, àwọn kan máa ṣiṣẹ́ àgbẹ̀ lọ, àwọn kan máa kọ́ tẹlifíṣọ̀n bọ́n ṣe tún ṣe nǹkan kan, àwọn kan dẹ̀ wà tí wọ́n sọ pé ah, Èmi fẹ́ di biologist, mo fẹ́ di pharmacist, kán máa lọ. Àmọ́ kò ní sí àwọn tó wọ́n máa rìn káàkiri títì mọ́. Ìyẹn ni tí inú bá ti wọ́n ní a hungry man is an angry man. Tó bá rí oúnjẹ nínú àwọn tó ń bá kù lẹ́yìn tí wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀ yẹn, owó tó bá jáde, wọ́n á pín sí ọ̀nà mẹ́rin. Méjì á lọ sí òbí wọn tí wọ́n tọ́ wọn tó fi dàgbà. Èyí méjì yẹn, wọ́n á fi kan fúnjọba tí ó fi máa tọ́jú center bẹ̀. Èyí kan tó kù, wọ́n á pín sí méjì, wọ́n á fún ẹni ọmọ yẹn. Tó ìyẹn wọ́n máa fi ran tó wá. Kò ní sí pé politician ń lọ pick ẹnìkan títì as thugs mọ́. So ẹ̀kẹta ni láti ní Ministry of Tradition and Culture, kì í ṣe arts. Tradition and culture. Níbẹ̀ yẹn, àwọn ọba ọba ni wọ́n máa fi ṣe olórí. Lọ́dà ọba ò ní ní ìdí láti máa lọ dúró di local government. Ah, ewu ní pé ọba ó ní permission láti local government chairman láti jáde, láti rìn níbo kábíyèsí màmí. Tó ìyẹn ti dúró bẹ́ẹ̀ ni. Now, nípasẹ̀ pé ókè àìní ìjàmbá tó ń lọ tó ti dàrú pé wọ́n pa ìpín lọ́tún lósì bí. Kò ju pé kí wọ́n nídìí Àmọ̀tẹ́kùn, state police ti dá. State police, wọ́n ní ọ̀ àwọn gómìnà kankan wọ́n máa lo kinní láti fi jẹ àwọn kan níyà. Rárá, ìgbà tí tábà ti ń bẹ̀ sí bọ́ òrìṣà, gómìnà ò ní lè ṣe bẹ́ẹ̀ ń máa ẹ̀rù ó máa bà á, torí àwọn òrìṣà ó máa bá sọ̀rọ̀ pé, ah, gómìnà, ó ti ń rìnrìn kúrin o, ẹni tó bá dẹ̀ dalẹ̀ yóò ṣe kí ni, yóò bá lè lọ. Ó ṣe dúró yẹn.
Nígbà tí a bá ti ń bọ àwọn òrìṣà wa, tá a bá ti ń bọ àwọn òrìṣà ilẹ̀ bàbá wa, eléyìí yóò ba ẹnikẹ́ni lẹ́rù láti hùwà ìjàmbá tàbí láti ṣe ìwà tí ò dáa sí àwọn alálẹ̀ wọn. Ọ̀rọ̀ lẹ sọ bàbá, bó sì yẹ kó rí nìyẹn, nítorí pé ibẹ̀ náà níbi tí mo ń lọ báyìí tí ìbéèrè mi yóò ti jáde pẹ̀lú ibi tẹ́ mẹ́nu dé. Tẹ́ bá wò ó láìpẹ́ yìí, láàárín ọjọ́ 6 sí ọjọ́ 5, òun náà ni wọ́n gba ẹ̀mí ọba mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ọba aládé ńlẹ̀ Yorùbá.
Mo gbóhùn yín dáadáa.
Ṣé ń gbọ́n báyìí sà? Ṣé ń Èmi ń gbọ́ yín ketekete.
Mo gbọ́.
Mo ní níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yìí, ibẹ̀ náà ni màá yà sí, pé tẹ́ bá wò ó láàárín ọjọ́ 5 sí ọjọ́ 4 ọ̀tọ̀ọ̀tọ̀, òun náà ni wọ́n gba ẹ̀mí àwọn ọba aládé. Ẹ bá ń gbé kí wọ́n lè gbọ́ mi dáadáa. Ẹ ṣé bàbá. Láàárín ọjọ́ 4 àti ọjọ́ 5 ọ̀tọ̀ọ̀tọ̀, òun náà ni wọ́n gba ẹ̀mí ọba márùn-ún sí ọba mẹ́rin ńlẹ̀ Yorùbá. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ yìí pé àwọn kan sì déédéé wá, wọ́n sì gba ẹ̀mí ọba bí ẹni bá gba ẹ̀mí ajá tàbí ẹ̀mí ẹran? Ẹ ṣé púpọ̀. A gbọ́ yín sá o, a gbọ́ yín, a gbọ́ yín sá, a gbọ́ yín. Bóyá kí wọ́n yà tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń gbọ́ yín, bọ̀ tí ń sin à gbọ́ yín mọ́. Bóyá mic tẹ́ lò. Ọ̀rọ̀ yẹn ò jáde mọ́ sà. Ọ̀rọ̀ yẹn ò jáde mọ́. Ó ń jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, bọ̀ tí ń sìn yìí kò jáde mọ́.
Tó ń jáde báyìí.
Yà á, ó ti ń jáde, yẹ ó ti jà, ó yà, ti ń gbọ́ yín báyìí sà. Clear sà, very clear.
Náà ṣé rí ọ̀rọ̀ àwọn bá ní kàyéfì ńlá ni, kò ṣeé gbọ́. Now, ó ní reason. One, ọjọ́ tí wọ́n máa jọba ni, ǹjẹ́ wọ́n tẹ̀lé ní tí Ifá wí? Tí wọ́n bá tẹ̀lé ọ̀rọ̀ Ifá, ẹ jẹ́ ká gbàgbé wọn.
Tí wọn ò bá tẹ̀lé ọ̀rọ̀ Ifá, ká gbàgbé.
Bẹ́ẹ̀ ni, tí Ifá bá yàn, ó parí. Ó tiẹ̀ wá ń bẹ̀, ìlú ò ní tòrò, kò ní sí development kankan. Ìjàmbá oríṣiríṣi ni ó máa ṣẹlẹ̀, nítorí Ifá ní Ọlọ́run Elédùmarè.
Àwọn kan máa ní ọgbọ́n Ọlọ́run kan bẹ́ẹ̀ nìkan lókè. Rárá, Ifá ni Ọlọ́run wa tí ẹlẹ́dàá fi jíǹkẹ́ wa, tá a mọ̀ pé tá a bá pè, ó ń dá wa lóhùn. Èkejì, tó bá pẹ́ ní Ifá ló yàn án, tó bá dẹ̀ wá ń gbé adé lọ sí ṣọ́ọ̀ṣì tàbí ó ń dá mọ́ṣáláṣí lẹ̀ sí ààfin ọba, ó gbé ọjọ́ rẹ̀ kò lè tó kankan mọ́, nǹkan máa dàrú lọ́wọ́ ẹ̀ ni. Tàbí kóun gan-an ó di pé àwọn ọmọ tí wọ́n bí tí wọ́n ní wọ́n lọ sí ṣọ́ọ̀ṣì, tí ó dẹ̀ pé kinní kan láti inú ààfin náà ni wọ́n ń bọ́ ọmọdé, wàhálà ti dé. Ìkíní ọba ò gbọ́dọ̀ máa rí ọba tó ń jó níta. Ààfin ló máa wà, ìbáà jẹ́ ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún, tàbí tí wọ́n bá pè wọ́n sí pàdé ìrùkẹ̀rẹ̀ báyìí ní ọba ò kì í bọ̀yàn lọ́wọ́. Pé ọba ń kíyàn pé "How are you?" Ah, níbo la ti ń pè é? Èèwọ̀ ni. Wọ́n dẹ̀ ń ṣe é sìn èyí tó fà á tó pé irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀, láì mọ̀ pé àwọn òyìnbó tí wọ́n fi kùrùbẹ́ búrẹ́dì kọ́ wa lọ́bẹ̀ lọ, tí wọ́n ń gbé hàn ní gan, wọn ò dúró, wọ́n fẹ́ gba gbogbo ìlú tán. Ló di pé kí ni wọ́n fi owó ti ẹ̀yìn ẹ̀sìn láti máa fún wọn lówó láti má jẹ́ kí ìjọba ṣiṣẹ́. Kì í ṣe pé ìjọba ò ṣiṣẹ́, èyí tí wọ́n ń lé ní pé kí Yorùbá má dìde, torí Yorùbá ní àkọ́bí Ọlọ́run. Bí bá ṣe bẹ́ẹ̀, irú èmi tí mo jókòó ẹ̀ lè rí mi. Níbo la ti gbọ́ ní gbogbo àgbáyé pé nìkan ní ká pè òun níbikíbi tó wà, yóò dá wọn lóhùn? Mo dẹ̀ ń dá wọn lóhùn. Ah, oríṣiríṣi nǹkan ni mo ń kọ́ wọn, àwọn tó ń ṣe TV, rédíò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mo ń kọ́ wọn ní ojúran. So àwọn bá tó ń kú yẹn, Yorùbá ò dúró ni. So a gbọ́dọ̀ parapọ̀ ńsìn kó di pé kábíyèsí wa, Aláàfin wa tí wọ́n wòkè àjà kò sí, Ọ̀ọ̀ni ń bẹ́ ń sìn, ká pe gbogbo àwọn ọba wa wípé láti èní ìwà ń lọ báyìí o, kò gbọ́dọ̀ sí ẹnì kankan tó máa sọ pé nítorí pé wọ́n fún lówó. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí ọba Ìwó tó ní kò sí kábíyèsí kankan, kò sí ọba kankan, kò sí Òdùdúwà kankan, kò sí alágbára kankan. Rárá o, mo sọ fún wọn, mo ní kí ni ẹ ti sì sọ o, ẹ láti tọrọ àforíjì. Pàápàá wọn ní ẹbí ọmọ kan, ẹ wá dárúkọ ẹ fún lórúkọ Òdùdúwà. Rárá, ọ kì í fún Òdùdúwà ní orúkọ. Òdùdúwà ló ń sọ̀rọ̀ ẹ, òun ni Màrájì tó dé tó padà sáyé. Tó ló fi jẹ́ pé mo ní kí wọ́n pè mí nígun mẹ́rẹ̀ẹ̀rin, mò ń dá wọn lóhùn. Tó àwọn báyẹn, a gbọ́dọ̀ wádìí ní tó fà nítorí àwọn ń sọ pé wọ́n fẹ́ gba agbára lọ́wọ́ wa nígbà tí òyìnbó ti lọ, tí Àfọ̀njá dá wàhálà lẹ̀. So wọ́n fẹ́ máa ti olúkúlùkù anyhow, wọ́n gbọ́dọ̀ máa tì wá anyhow, nítorí pé n tó pa wá pọ̀ ní constitution Nàìjíríà. Nínú constitution Nàìjíríà, kò sẹ́rú ń bẹ̀. Presidency, legislature and the judiciary. Kò ní sí ọlọ́pàá méjì fẹ́yàn kan. Tó bá dẹ̀ wà, ó yẹ ká dìde, nítorí pé nínú ìdìde wa, a wá rí i pé number of House of Assembly, National Assembly kò dọ́gba. Kò yẹ kí wọ́n ṣe pé àwọn kan á ju ẹnìkan lọ. Rárá, ó gbọ́dọ̀ wà equal representation, everybody aládìbò. So bọ́lọ̀ ń ṣe dúró sí àwọn báyẹn, wọ́n ṣe mistake gidigidi ni, nítorí pé kí ni, ọba ilẹ̀ Yorùbá, níbo lẹ fi ìgbín sí? Ìgbín lásán ó lè avoid yẹn, ó lè prevent yẹn. Atare lásán ó lè gba ikú lọ́wọ́ wọn. Torí pé kí ni, wọn ò mọ àṣà wa ni o, wọn ò tẹ̀lé àṣà wa ni o, ní tó fà á nù.
Torí pé wọn ò tẹ̀lé àṣà, wọn ò tẹ̀lé ohun tí ń jẹ́ àṣà, wọn ò follow ohun tó ń jẹ́ àṣà, wọn ò ka àṣà kún ohun tó fà á tó fi di wípé wọ́n gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra òun.
Bàbá, ẹ kú ohùn, àgbà ò ní tán lórílẹ̀ láṣẹ Elédùmarè ọba. Ẹ pẹ́ fún wa pẹpẹ ṣe ń pẹ́ láṣẹ Olódùmarè. Á rí yín pẹ́ ní agbára Ọlọ́run, ẹ sì pẹ́, ẹ gbó fún wa. Ẹ ti sọ̀rọ̀ tán nítorí pé wọn ò tẹ̀lé àṣà, wọn ò ṣe ohun tí àṣà ń fẹ́, òun náà ni ó fà á tí wọ́n fi gbòkuru jẹ ní ọwọ́ ẹbọra. Ẹ ṣé púpọ̀, bàbá. Ẹ jẹ́ kí n tún wá padà sí ìbéèrè mi eléyìí tí yóò tún fẹ́ jọmọ́ ti n tó ń ṣẹlẹ̀, kí n tó wá máa mú bọ̀ wá sí ọ̀dọ̀ ilẹ̀ Yorùbá ń bì yìí nípa ọ̀rọ̀ Yorùbá Nation. Pẹ̀lú rògbòdìyàn èyí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ń sìn pé ọmọ wa ló wà ń bẹ̀, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ọmọ wa ló wà ń bẹ̀. Àwọn ọmọ wa tó wà ń bẹ̀ yìí, ó jẹ́ àsìkò tó fẹ́ jẹ́ àsìkò ìnira, tàbí ká sọ wípé nǹkan ò rọgbọ. Ebi ti ń pààyàn, a ti ń rí òkú èèyàn tí ebi ń pa, a ti ń ba lẹ́gbẹ̀ẹ́ títì. Gàrí ti di 1,000, bag of rice ti di 70,000, cement ti di 10,000. Ojú wo lẹ fi wo ọ̀wọ́n gógó oúnjẹ àti yìnyín eléyìí tó ń bọ̀, àti pé kí ni tẹ́ ẹ rí sí n tó ń ṣẹlẹ̀ sí wa báyìí?
Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé sà, bàbá, mò ń gbọ́ yín kéde.
Now, kì í ṣe ọjọ́ kan ní kíní ti bẹ̀rẹ̀. Láti year 2000, 1960 títí dé sí ààrẹ nìkan tí ń bẹ ní Federal Republic tó jẹ́ iye ọmọ alájọbí tó dúró gidigidi. Tó wá di pé everybody bẹ̀rẹ̀ sí jẹ́ wọ́n mi democracy non practice. Tó di pé kí ni wọ́n wọlé oko, wọ́n bà nǹkan bẹ̀ jẹ́, tí wọ́n bá tún sọ̀rọ̀ wọ́n á palú ẹ̀. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sí tí a lọ bá wọn níbì kan tí bàbá ọmọ mi Sunday Igboho wọ́n lọ bá wọn pé wọ́n ẹ̀ lè máa ṣe irú nǹkan báyìí. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lè lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kó pààyàn. Ó sọ pé ní tí wọ́n ṣe ò dáa. Bẹ́ẹ̀ náà ni Aminu Kano, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn bẹ́ẹ̀. Àmọ́ nítorí ká rí bẹ́ẹ̀ ni pé àwọn tí wọ́n ṣe ìjọba bọ̀, àtijẹ àtimu ni wọ́n wá, àtijẹ àtimu tí wọ́n ní òyìnbó ń bẹ lẹ́yìn wọn pé ohun tí wọ́n ṣe dáa, ohun tí wọ́n ṣe láàmú pé aráàlú ló yẹ kójú, kì í ṣe àpò ara wọn. Alẹ́lòmíì tẹ́ pé wọ́n fẹ́ gba ilé ní Amẹ́ríkà, yóò change budget tó ń ṣe, yóò yí díẹ̀, àfọwọ́sí àárí, kò rántí aráàlú mọ́. Alẹ́lòmíì tẹ́ pé ó lè ní kí wọ́n export, kí wọ́n import yanrìn lásán wá sí Nàìjíríà. Ẹlòmíì, mọ́tò tí ó ti bàjẹ́ tán, wọ́n á kó wọn dé láti máa gbowó lọ ni. Nítorí pé kí ni? Àtijẹ àtimu ni wọ́n wá, wọn ò fẹ́ ní tó máa da fún Nàìjíríà. So with the new president now, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀, June, July, August, September, October, November, December, January, oṣù 9 wọ́n sì ń bẹnu oyún. Àwọn iṣẹ́ ribiribi tí wọ́n ti ṣe, àmọ́ kò sí ní èèyàn ò lè tẹ́ gbọ́ ayé lọ́rùn. Ìgbésẹ̀ tá a gbé yìí, a fẹ́ káwọn èèyàn wá mọ̀ pé nǹkan dà. First thing ní education fund tí ń bẹ ńlẹ̀ pẹ́pẹ́ nísìnyí, ẹni tó bá ní ìdòwò láti kàwé yóò rí. Kí ló tún wá kò ká control ní custom? Wọ́n ti ń ṣe bọ́dà wọn ìsàlẹ̀ bí ìlà ń close ẹ̀ ní náà tí wọn kì í close bọ́dà o. Tọ́wọ́n tiẹ̀ ni wọ́n close, irọ́ ni o. Wọn ò close, tó bá wù wọn ni wọ́n ṣe o. Àwọn ò fẹ́ mọ̀wé, wọn ò fẹ́ mọ̀ nǹkan kan, àtijọ́ àti mu ni wọ́n ń wá. Ẹ̀kẹta ní pé àwọn tí wọ́n ń fi jẹ̀bi ọ̀rọ̀ òfin tó mófin, ó yẹ kí wọ́n tọ́jú wọn. Wọ́n á tọ́jú wọn, judges, salary wọn, wọ́n máa increase ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn workers. But kò sí bá a ṣe lè ṣe ibi tí owó ń wọlé, ọjà ń lọ, àmọ́ inflation ń lọ sókè. Ìmí pé owó tó ń wọlé nì ó ń padà sí àpò àwọn kan. Yẹn ló fà á nìyẹn. Àwọn yẹn dẹ̀ ní Àwọn tí wọ́n lù síjọba, àwọn olówó nì, àwọn ni o, àwọn ni wọ́n represent Atiku àti Peter Obi and bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tinubu òun ni common man, alájọbí, bí Yorùbá ṣe ń wí. So nísìnyí, tó kàn nísìnyí ni pé ká fún Tinubu ní support. Support yẹn, àwọn náà gbọ́dọ̀ fail. Àwọn tí wọ́n jalè tí wọ́n rí mú, ó yẹ kó publish orúkọ wọn. Nígbà táwa wà ní kékeré, a máa ń kọrin kan, kí ní fò lè ṣe láyé tí mo wá. Nísìnyí wọn ní ó jalè, ó ṣàfikọ́lé ṣẹgbọ́n báyìí, torí ẹ̀sìn ti gbàlú, kò sí value mọ́, kò sí respect mọ́, kò sí rule of law mọ́, owó lọ́ba. So àwọn yẹn wọ́n gbọ́dọ̀ jáde. Ẹ wo ní last week, wọ́n ní wọ́n trace, EFCC trace owó kan about 7 billion láti religious body tó ń fund àwọn terrorist. Wọ́n fẹ́ gbé kinní ẹ̀ jáde, làwọn kan bá lọ sí court. Irú adájọ́ wo ló fẹ́ stop irú case bẹ́ẹ̀ ni? Ó yẹ kí wọ́n sack ẹ̀ ni, ó yẹ kí wọ́n sack ẹ̀ pátápátá. Àwọn lẹ́nìkan fund terrorism, wọ́n fẹ́ borúkọ ẹ̀ jáde, rẹ wá lọ sí kóòtù pé wọ́n máa gbé jáde. Ẹni yẹn gan, ó yẹ kí wọ́n mú bíi terrorist. Àwa tí ìdébẹ̀ yẹn o gbọ́dọ̀ máa gbé bẹ́ẹ̀ làwọn máa pé divine government wọlé, ìjọba Ọlọ́run, kì í ṣe ìjọba Ọlọ́run Kristi o, lórí Kristi ẹ̀ jàǹbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹni tá ò rí wọn ni seeing is believing. Láìláì láìláìlá níbo, èwo ló ń láìláì láìlá ọkọ tó ń wọlé, ó ń pe láìlá, ó ń pa mí, ó ń gba ọmọ mi, ó ń gba ìyàwó mi, mi ò wá lè pe nǹkan kan. So tó jù lọ àṣà ni. So as it is now, kò burú, ó yẹ kí wọ́n jẹ́ kí òfin ṣiṣẹ́. Tó fi máa ṣiṣẹ́, bàbá Tinubu ó gbọ́dọ̀ pé àwọn èèyàn táwọn mọ̀, àwọn téèyàn àwọn nígbà tí Buhari débẹ̀ tó ń pe everybody, wọ́n bi léèrè pé, "Ah, wéwé ní gbogbo àwọn tó pé síjọba?" Ó lóun fáwọn tóun lè trust. Bẹ́ẹ̀ náà ni Nigerian Super Eagles, tó bá dẹ̀ pé all the 11 players are Igbo, ó parí. Ìbàjẹ́ Kaduna, ó parí. So long as we win. Níta wọn nù, a ní ká ṣe bó ṣe ń ṣe, ó lè rí bó ṣe máa rí. Tó ọ̀rọ̀ Nàìjíríà ń ṣe, àwọn olówó ni wọ́n ń lo rédíò, TV láti yí ọkàn àwọn èèyàn wa. Àwọn nǹkan àwọn èèyàn wa ti rí pé Tinubu ò ṣe dáadáa, torí àpẹẹrẹ tá a rí lẹ́kọ̀ọ́, èyí tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́, gbogbo àwa náà wà ń bẹ̀. Ìgbà tí wọ́n parí kí tí wọ́n sá lọ, èmi náà wà ń bẹ̀, èmi ò sá lọ. Èmi mo sọ fún ẹ pé orúkọ Ọlọ́run ni Màrájì, fẹ́fẹ́ ẹ̀kọ́ ẹ lè ṣe mí ní kankan, á dẹ̀ ti iṣẹ́ wa. So now the next thing is state police. State police yẹn, and kò ní sí pé Yorùbá kan, Ìgbò kan, Yorùbá kan, Àlàbá kan, ó ń gbowó lọ́wọ́ ọlọ́pàá tó fi ń ṣebi. Ó ti mọ̀ pé tóun bá ṣẹ̀, wọ́n mọ ibi tóun ti wá. Ṣẹ́rí tí Yorùbá ò bá dúró, kò sí Nàìjíríà. Wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́ lè lẹ́nu. Kò sí Áfíríkà. Tí Yorùbá bá dúró, Áfíríkà ti wọlé.
dúró, Kò sí tó ń jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tàbí Áfíríkà. Ẹ ṣé bàbá, ibi kan tẹ́ ẹ ti sọ̀rọ̀ dé, òun náà ni pé kí state police kí wọ́n wà, pé ọmọ wa ni ká farabalẹ̀ yóò ṣe é. Àmọ́ pẹ̀lú tó wá ń ṣẹlẹ̀ báyìí, ẹni ẹ sọ gbólóhùn kan, ó tó ṣe bí òwe, ẹni oṣù 9, ẹni ọmọ inú oyún sì ni pé oyún ló sì wà. Ìtumọ̀ ẹ̀ ni wípé tí mo bá gbéra pé oṣù 9 Tinubu tó sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, inú oyún sì lọmọ ti wà kó àti ìbí débi tí ojú ti máa kán wa. Àmọ́ ẹ̀yin àgbàlagbà, ẹ sọ wípé bí òkè panúkọ̀ràn mi ò wọ̀ láàrin oṣù 8 yìí, ìyẹn mọ̀ tí mú bàbá ebi mọ̀ tí ń pa ẹ mọ̀ báyìí náà, ẹ jẹ́ ìlú mọ̀ká lórí ẹ̀rọ ayélujára. Ẹ ti rí ibi tí aláboyún tó ti ń ṣubú nítorí ebi, ẹ ti rí ibi tí ebi ti ń pa ìyá àtọmọ mẹ́ta papọ̀ tí wọ́n ń ṣubú nú ọjà bá mi, ẹ ti rí ibi tí ebi ti ń pa géńdé ọkùnrin tó bú sẹ́kún nú ọjà pé kí làwọn ọmọ mi ò jẹ. Oṣù 9 la mọ̀ sí wa ní gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀. Táláboyún bá wa bímọ nǹkan, kí ló fẹ́ bí? Àti ní tó fẹ́ bí bàbá, àbí nǹkan mìíràn tó wà tó lè bí ni? Rí àbí?
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí, ẹ ṣe, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí.
Òótọ́ ni. Ṣe rí bá ṣe ń sọ iná, Làwọn kan ń jẹ tó ń da rice nù ní party. Ṣé ń gbọ́ bá ṣe ń sọ iná?
Àgbọ́yé.
Làwọn kan lọ sí, wọ́n ṣe birthday lórí lófurufú.
Bẹ́ẹ̀ ni káwọn bá.
Làwọn kan lọ sí, ẹ wo bàbá tó fàyè sílẹ̀, wọ́n ló fẹ́ lọ sí Super Bowl ní Los Angeles, bó ṣe kú nìyẹn. Now la fi sọ pé sùúrù ló ń jọba, sùúrù wa náà ayọ̀ sí rere.
Àmín.
Ìjọba àti ń gbèsè ní kọ̀ọ̀kan. Mo mọ̀ dájú pé lénìí nǹkan kan tó tún wá fà wá sẹ́yìn ni àwọn kan tí wọ́n láwọn ti ṣe títì, àmọ́ àrí títì tí wọ́n ṣe, wọ́n láti owó ni wọ́n láti gbà lọ́wọ́ wọn ni. A ní ìdí tí a dẹ̀ fẹ́ pé owó tó máa fún àwọn àgbẹ̀ nì kì í ṣe lọ́fíìsì. Ó yẹ kí àwọn àgbẹ̀ nìkan tiẹ̀ ní magazine kan tí orúkọ wọn wà ń bẹ́ẹ̀, kì í ṣe Kọ́lá Farmers tí wọ́n gbowó sápò, torí àwọn là ń pè lóyìnbó lára wa, wọn ò lóòótọ́ lẹ́nu. So àwọn farmers ní kọ́yọ̀ tree kì í jẹ́ ju bẹ́ẹ̀ lọ, kí wọ́n lọ káàkiri kó ń gba àwọn èèyàn wa, torí àwọn àgbẹ̀ mi ò lè lọ sóko mọ́ nítorí àwọn herdsmen. So lẹ́ni a ti ṣe recommendation ni pé now, tó bá yẹ pé màálùú ilẹ̀ òkèèrè ló máa ń ti wá, ilẹ̀ àwọn arúgbó yẹn, wọ́n ní ibi márùn-ún lókè, wọ́n máa fi rélùwéè kó wọn wá sí ilẹ̀ wa ń bí. Irú Èkó yẹn, ibi Bẹ́gà yẹn, ẹnikẹ́ni tó bá fẹ́ lọ ra màálùú kó lọ bẹ̀. Tí wọ́n bá dẹ̀ ṣe abattoir sẹ́gbẹ̀ẹ́, á ní supermarket lókè. Ẹni bá fẹ́ raṣẹ màálùú, tó bá fẹ́ rolí igun kankan, kó lọ bẹ̀. Kó má sí pé màálùú ń wọ oko mi lọ. Ìlú míì wà, ibòmíì wà tí kò yẹ kí ará àta kó tẹsẹ̀ bọ̀. Ibi mímọ́ ni, kò yára gbogbo kí ni ẹ ti dojúrú. Tó àwọn tẹ́bi ń pa kò yé wọn ni, tó bá yé wọn ni nílẹ̀ Nàìjíríà kò yẹ kó ṣẹlẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Àmọ́ ìjọba ń tẹ̀lé kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ náà ni wọ́n fún àwọn ọmọ lóúnjẹ ní sùkúù just temporarily, so that wọ́n á ti mọ àwọn students, number of students, the population of students in the school. Bẹ́ẹ̀ náà ní university, wọ́n fẹ́ mọ̀ wọ́n so that gbogbo wọn wọ́n lè fún wọn ní scholarship. Ìjọba ò dúró o. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé. Orí pé ẹ̀yin àtijọba ẹjọ́ lè pọ̀ dáadáa báyìí.
Insecurity níṣẹ́ kó ń jẹ́ òsì. Tẹ bá dé Kétu ń bẹ̀ ń ìṣe lóúnjẹ ń bàjẹ́ lẹ̀, wọn ò ní storage facilities. Ìṣe pé wọn ò ní, ó wà. Iṣẹ́ tí àwọn báǹkì gbọ́dọ̀ ṣe nù. Báǹkì kì í yẹ pé ó yẹ ká lọ bá báǹkì. Báǹkì gbọ́dọ̀ wọ àárín ìlú àtìtì yóò dáa, ẹjẹ́ á bá wọn ṣe é, á pè wọ́n jọ, ìjọba jọ. So lẹ́yìn ìjọba alájọbí ló wà ńlẹ̀ ńsìn, sùúrù ló máa gbà fúngbà díẹ̀. Mo fẹ́ ṣàlàyé, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé within one year, 2 years, gbogbo ilé òun máa dùn. Ntí inú òyìnbó dùn sí nìyẹn, nítorí pé wọ́n tàpá sí, wọ́n lu àwọn èèyàn wa, ìwọ gbó jáde, ìwọ ṣe lé, ìwọ ṣe gbá, tí ò ní sí nǹkan kan láwọn tí wọ́n dúró, wọ́n máa máa bá wọn jà. Tó bó ṣe rí nìyẹn o. Àríjẹ àrímu yóò níṣẹ. Ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, a lọ sí Cross River, Okoja area. Bàbá mi, ẹ wo gàrí, ẹ wo gàrí wọ́n wá ń kó tí wọ́n ń gbé lọ sábùjá, gàrí, rice, ata, tòmátì. Èyí tá à ń rà ní ₦200 bí ibẹ̀ yẹn ₦100, torí pé kò sí ọ̀nà, kò sí títì. Gbogbo wọn lè bí ń pa ńgbà tó di pé ẹ fẹ́ láti Benin dé Èkó, ó máa gba wákàtí 8. Kí ni wọ́n wá? Olè kọ́, olè kọ́ ni wọ́n wà. Wọn ò fẹ́ kí nǹkan ṣiṣẹ́. Tí nǹkan bá ṣiṣẹ́, kò ní sí ọ̀rọ̀ ẹ̀sìn mọ́. Tí nǹkan bá ń lọ déédéé, kò ní sí ọ̀rọ̀ pé praise the Lord. Kí ẹ wọlé, praise the Lord, ẹ mọ praise the Lord, praise the Lord títí, kí ló já sí? Fàbú ló já sí. Ah, Ọlọ́run, kí ni Ọlọ́run? Ìfẹ́ ni Ọlọ́run.
A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wa. Èwo ni òun ṣe bí sí mi? Ó ní lórúkọ Ọlọ́run ó ń ṣe bí ẹnìkan kan ò dé ṣe nǹkan kan sí ẹ̀. La fi ń sọ pé wọ́n ti gbàgbé àṣà ni. Tí wọ́n bá tẹ̀lé àṣà, ogun ó dájọ́ fún ẹni yẹn náà kíákíá ni.
Torí pé wọ́n gbàgbé àṣà. Àwọn ọ̀rọ̀ tí
Wọ́n gbàgbé àṣà ni o, bàbá.
Wọ́n sọ.
Ẹni bá tọwọ́ bọ náà iná jó ni yàwó.
Mo gbà torí wọ́n gbàgbé àṣà. Ó dáa, ẹ jẹ́ kí n torí mo rí pé ẹ̀yin àti ìjọba, mo rí pé 5 and 6 òun náà ní níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí. Ìbéèrè mi tún fẹ́ bí náà lérè, ẹ ti ní kí àwọn ará ẹ̀yìn, àwọn ará Kétu, ẹni ní ṣe ló ń jẹ́ pọ̀ nbẹ tọ́yìn ará Kétu, ẹ gbọ́ báyìí, bá mi ní oúnjẹ pọ̀ lọ́dọ̀ yín, nítorí náà ẹ dákun ẹ dábọ̀, ẹ má jẹ́ kí ebi ó pa àwọn ará Èkó mọ́ nítorí tọlọ́run, ẹ bá wa jẹ́ kí oúnjẹ púpọ̀ yàtúyàtú. Ẹ ṣé gan ni bàbá wa tí wọ́n ti ń bẹ́lé pẹ̀lú wa, bàbá wa Guru Maharaji, àwọn náà wọ́n ti ń bẹ́lé pẹ̀lú àtijọ́ ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ẹ rí i pé ẹja ńlá wa lónìí, àrọ̀ ńlá òun náà ni ó gbé. Ìbéèrè mi tí màá bàbá tí a fi dé ìpolówó, a fi lọ sí ìpolówó ọjà wa, á wá padà wá sí abala eléyìí tó jẹ́ ti abínibí tiwa gangan. Ìbéèrè ọ̀rẹ́ bàbá, ìbéèrè mo fẹ́ bí ni pé pẹ̀lú àwọn tẹ́ ẹ sọ kalẹ̀ yìí pé ká ní sùúrù, ìjọba abínibí òun náà níjọba tá à ń ṣe báyìí, gbogbo wa gbà àfaramọ́ pé ìjọba abínibí ni, nítorí pé abínibí a máa bíni, tábínibí bá wá bíni tán, èèyàn á tún máa tún re èèyàn bí, kí abínibí ó lè padà wá gbéni lọ́jọ́ tí ibi bá fẹ́ wá bíni léèrè ohun tí abínibí fẹ́ ṣe fún ni. Torí abínibí ẹni là á pè ní ọmọ tá a bá bínú ẹni tí wá padà wá wùwò ẹni, ká lè bá abínibí la ṣe ń sọ ní lórúkọ rẹ̀. Ọmọ tá a wá bínú ilé abínibí tí jọmọ abínibí, ó gbọ́dọ̀ wùwà rẹ̀, torí pé ọmọ abínibí ni wá la ṣe ń pè wá ní ọmọlúàbí, nítorí pé ibi tí wọ́n ti bí wa níbi tí wọ́n ti ń fi ilá àti àmàlà jẹ ẹ̀kọ, wọn a máa fi ilá àti ewédú, gbẹ̀gìrì, ọ̀gbọ̀lọ̀, wọn a máa mú mọ́ra wọn, nítorí pé kí ni àwa la ní àṣà, la ní èdè, la ní bíbí, bíbí nìbí, ó ní ìwà, ó ní ìṣe, ó ń làṣà, ó ń lẹ̀sìn, gẹ́gẹ́ bí kò torí pé inú abínibí òun náà ni gbogbo ẹ̀ wà. Tó bá wá rí bí bàbá, ìjọba yìí, mo rí i pé ọmọ yín ni ẹni ìfẹ́ pọ̀, kí ló dé tó bá jẹ́ pé ó bá ti wá kan ọ̀rọ̀ abínibí tíjọba yìí ò kí dá sí ohun tó bá kan ti abínibí, tó ń fara pẹ́ta abínibí, tó ń ṣe abínibí léṣe? Àpẹẹrẹ rèé, ìjàmbá ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn ní tí ò ṣẹlẹ̀ rí láyé, ó tún wá jẹ́ ibi tá a mọ̀ sí lẹ́gẹ́sì ìlú Ìbàdàn, ó ní ìjàmbá yìí ti ṣẹlẹ̀, àdó olóró tó ṣẹlẹ̀, abínibí ò mọ̀ fọhùn, bẹ́ẹ̀ ni ò sì fèsì. Àmọ́ tíjàmbá bá ṣẹlẹ̀ sí wọn ní Kaduna, ní Kano, ní Sokoto, ní Zamfara, abínibí amúbùwá abínibí a sì mọ débẹ̀ ṣe ohun tí abínibí yẹ kó ṣe sí ọmọ abínibí, àmọ́ tó wá padà wá ṣe sí ará àta, ojú wo lẹ fi wo òun?
Akíní nílùú Ìbàdàn, ẹni kí ló ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn?
Bàbá ń tẹ́ sọ ẹni abínibí níjọba tó wà ń ta yìí, a gbà pé ìjọba abínibí ni, àmọ́ abínibí tó jẹ́ abínibí yìí, ní ọjọ́ tí aburú bá ṣẹlẹ̀ sí abínibí ẹ̀, kì í débẹ̀, kì í bá wọn kẹ́dùn, kì í sọ̀rọ̀, kódà kì í ṣò wípé nǹkan kan ṣẹlẹ̀ sí òun tóun jẹ́ abínibí yìí, kì í farahàn wípé ìbànújẹ́ ń kan abínibí. Àpẹẹrẹ rèé, ìjàmbá olóró ṣẹlẹ̀ ńlùú Ìbàdàn, Bọ́lá Tinubu ò débẹ̀, kò sì rán delegate, kò rán èèyàn, ààrí lórí ẹ̀rọ àgbọ́ ṣe bí nítorí abínibí ni wọ́n ṣe dìbò fún kó lè bá àwa ṣàbínibí lóore. Àmọ́ bó bá jẹ́lu Kaduna, Sokoto, Kano, Zamfara, yóò lọ bẹ̀, ọmọ ẹ̀ ó lọ bẹ̀, ọmọ ẹ̀ ó tún fún wọn lówó, náà ó tún fún wọn lówó. Kí ló dé tí abínibí tiẹ̀ ń tàpá sí abínibí tó bí, tó jẹ́ kó padà wá dé ipò tí abínibí gan wá ń jà fún, tá a fi wá ń pè é ní ipò abínibí lónìí bàbá? Torí pé ẹ ti sọ pé abínibí ni ìjọba tó wà ń bẹ̀.
Ẹn tó ṣẹlẹ̀ rẹ ni pé kì í ṣe pé bàbá ò nífẹ̀ẹ́ sí wa, àmọ́ àwa la ká bá wọn wí, ká bá wọn sọ̀rọ̀. Irú èmi báyìí sí nínú àdúrà là ń wà ní pé kó má sí ewu kankan tó máa ṣẹlẹ̀ títí tó máa ti kọjá ọdún kan. Tó láì gbẹ̀yẹn lámọ̀ tí a bá ìjọba sọ̀rọ̀. Tó Yorùbá ní Yorùbá ní mí, àmọ́ Yorùbá mi ò dágéré nítorí òkè òkun náà bí mi sí. Yes. So tá a bá ń sọ̀rọ̀ mọ́ ìgbà mi ẹlòmíràn máa béèrè pé ṣé Yorùbá ní, nítorí pé kí ni alájọbí ni ìfẹ́ ní ń bẹ lọ́kàn wa.
Bá a ṣe wí, á tọ̀hún sí létí, á dẹ̀ bá wọn sọ̀rọ̀, á dẹ̀ jẹ́ kó mọ̀ pé èwo ni ilé láti pẹ̀ṣọ́ lóde.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé bàbá.
Lọ fún yàn ní 100 billion ní òkè lọ́hùn.
Ṣeun.
Kíkí lásán ti tó. Ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ wọn, ẹ pẹ̀lẹ́ wọn.
Ó sì mójú kú bẹ́ẹ̀.
Pẹ̀lú wọn mọ̀ pé láì tiẹ̀ fún yàn lówó, ìfẹ́ yẹn ó níṣẹ́ tó ń ṣe. Tabẹ́rẹ́ ẹni tó ń báyàn kádùn, tó ń dúpẹ́ lọ́wọ́ èèyàn, inú èèyàn máa dìde, orí á máa yá ni. Ṣé nígbà tá a bá lọ oko nígbà kékeré, tá a bá gbégi igi ìdáná dé, màmá wa yóò fọwọ́ gbé wa ní kinní orí sókè báyìí, inú wọn máa dùn ní ejò owó lọ. So ibẹ̀ yẹn á bá ìjọba sọ̀rọ̀ ó lè dìde, ó ṣe pàtàkì bẹ́ẹ̀. Pé nígbà tá a fọwọ́ sí, tá a ti ṣe oúnjẹ nì, ṣé oúnjẹ ni àwọn kan náà màmá wa máa jẹ ni táwa náà.
Àwọn kan ló bẹ́ẹ̀.
Tó bó ṣe jẹ́
Bẹ́ẹ̀. Ó dáa. A gbà pé lóòótọ́ abala ètò wa ilé tí àwa ń bẹ yẹn wá tí ẹ ń wò wá ń lé àkìyìn bàbá wa Guru Maharaji, àwọn náà ni a ti jọ ń fi ọ̀rọ̀ jomi tọrọ láti àtàtàrọ̀. Ẹni bàbá bí wọ́n ṣe ń bá wa mú lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ wípé ká má ṣe kánjú, nítorí pé tá a bá kánjú tù lọ́rán ìgbẹ́ ò ṣeéṣe ní ọbẹ̀, wípé ìjọba tó ń bẹ́ǹta báyìí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àmọ́ nígbà tí a bá rí ọdún kan, wọ́n ní àwọn gbà pé gbogbo tó tàn yìí yóò padà wá di àfìsẹ́yìn tí eégún fi sọ. Gbogbo aláṣẹ pé títa ríro báyìí òun náà ni àkọlà, àmọ́ tó bá ti jiná tán ó máa ń padà wá di oge ni. Ẹ jẹ́ ká mọ́kàn lóòótọ́, nítorí pé sùúrù òun náà ni ó lè ṣe ohun tí ó wà lóde àti tó wà níta báyìí. Olódùmarè yóò ràn wá lọ́wọ́, yóò sì fún wa ní okun àtagbára láti lè bí àyè parí. Lóòótọ́ kò rọrùn náà kí èèyàn ó fi ọdún ọdún kan jìyà ṣe wàhálà, àmọ́ bí ọ̀rọ̀ ẹ̀ bá dé náà bò wá ní pátá, òun náà ní àjẹ. Àmọ́ tí wọ́n á fi àsìkò yìí rọ ìjọba kí wọ́n bá wa dẹ̀ ẹ́, ṣé àwọn tí wọ́n ń gba 50,000 ní salary, ọ̀nà wo ni wọ́n fẹ́ gbégbà, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe tí wọ́n bọ́ yàwó, tí wọ́n bọ́ mọ́, kí Elédùmarè kó dákó dábọ̀ kó má jẹ́ kí èèyàn kó mú wa ńlẹ̀ Yorùbá. Ẹ káàbọ̀ sí abala pákejì ètò yìí níbi tí a ó ti máa sọ nípa Yorùbá Nation. Orúkọ tí mi padà mọ́ bọ̀rẹ̀wó ayé kò tán, òun náà ni èmi ń jẹ́. Nígbàgbé pé èmi kankan wà ní ojúde, èmi àti àwọn èèyàn mi, Dr. Sabi Ajé Akúnyàrá, amójú ẹ̀rọ wa Mr. Lamid àti àbáwá Fatih Ògúnrẹ́bídó, òun náà ni àjọ wà ní orí ètò tàjọ ń ṣe. Olódùmarè yóò sì máa ràn wá lọ́wọ́. Àbáwá, ẹ káàbọ̀ sí abala kejì tó parí ètò yìí. Ìbéèrè mi àkọ́ ni wípé irú èèyàn wo òun náà ni olóyè Sunday Igboho ló jẹ́ sí yín? Irú èèyàn wo ló jẹ́ sí yín, bàbá wa olóyè Sunday Igboho àti bàbá wa Bánjí Akíntóyè? Àwọn méjì mẹ́kẹ́ bá mi púpọ̀. Àgbọ̀yìn mọ́ sà, àgbọ̀yìn mọ́, àgbọ̀yìn mọ́.
Àkóbí àsìkò yìí kí bàbá wa Bánjí Akíntóyè o.
Ńlọ́jọ́ bí wọn.
Ẹ kú happy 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 birthday o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ́ fún ọ, ẹ dàgbà o, ara ó yá o.
Àṣẹ.
Apẹ́ lórí o.
Àṣẹ, àṣẹ.
Ẹ pẹ́ fún ọ, ẹ pẹ́ fún ọ, ara ó yá. Ẹ kò sí níbikíbi tẹ́ bá ń lọ, ọ̀rọ̀ yín bí oyin ló máa jẹ́ fún wa o.
Àṣẹ.
Tá bá mú ti bàbá, mi ò fi gbà kan mọ̀ púpọ̀. Àmọ́ nígbà tí mo ti ń gbọ́ àlàyé tí wọ́n ṣe gbogbo, àti pé nígbà tí wọ́n yá pé mò ń wọ́nà láti rí wọn, wọ́n ní wọ́n ti lọ lu òyìnbó. Wọ́n fẹ́ fún wọn ní knowledge, lẹ́kùn fún wọn ní ìmọ̀ ni wọ́n ní sá lọ. Ẹnikẹ́ni tó bá fẹ́ bá wọn jà, kí ni wọ́n á bá rú fún ẹni yẹn nínú ẹ̀mí. Ó pé ẹ̀mí lágbára wà. Tó ẹ máa dúpẹ́ gbogbo ẹsẹ̀ tí wọ́n gbé fún ọ̀rọ̀ Yorùbá, fún Nàìjíríà náà ni.
Bẹ́ẹ̀ni.
Ní ra mi ní professor, mo wá wà nílùú òyìnbó, mo dúró tí òyìnbó kan jọ ń sọ̀rọ̀. Òyìnbó wọn sọ pé, "Ah, I saw your man tó ń gbọ̀nsẹ̀ ní ẹ̀gbẹ́ títì, kò sí ní ó sọ mọ́." Ṣé kò ṣẹlẹ̀ ni? Tó bá fẹ́ dìnnà, ó ní bí píṣọ̀ rèé o tí mo rí ẹnìkan ibi tó ń yàgbẹ́, ibẹ̀ lẹ́nìkan ń tàkàrà ń bẹ̀ wọn. Ibi tí Yorùbá ń jìjà fún nìyẹn. Wípé ẹni oge ni wá, ẹni ìmọ̀ ni wá, ẹni ọ̀rọ̀ ni wọ́n, ẹni àgbà ni wá.
Kò yẹ kó jẹ́ pé àwa tí a kọ́ gbogbo ayé ní ìmọ̀ tó fi débi tí wọ́n dé, tó bá di pé àwa la wá di bọ́ọ̀lù. Tó ẹsẹ̀ tó ń gbìyànjú ó dáa, àmọ́ mo rò pé àsìkò yìí náà ló ti tó yìí. Ó yẹ pé ká súnmọ́ra wa, ká bá súnmọ́ra wa, wọ́n mọ̀ pé ní tá à ń wá lọ sí London, Amẹ́ríkà, ní Sokoto wá. Ìjà yẹn wà neat neat, nítorí tá a bá ní ká tẹ̀lé ọ̀rọ̀ òyìnbó ajá, ó dàbí a fẹ́ lọ fún tó jẹ́ ní mutual suicide. You cannot win war with another war. Tó bá wo tó ń lọ ní Israel pẹ̀lú Palestine, Gaza, èyí tí wọ́n plan fún wa ní ẹlẹ́dàá yà síbẹ̀, torí pé alágbára jù bẹ́ẹ̀ lọ, a dẹ̀ gbọ́dọ̀ wò. Àmọ́ Màlájì ló dúró pé ẹja ní sùúrù, a ti kọjá 80% ní journey wa. Ìjókòó kọjá yẹn náà lo ọgbọ́n láìpo fún wọn. Yes, a bá lo láìpo, wọ́n mọ̀ pé aeroplane òun náà ló ṣe kẹ̀kẹ́, òun náà ló ṣe ọkọ̀ ojú omi. Tí ọ̀nà míì ò bá gbà, tí ò bá yọ sí rere, á gba ọ̀nà míì. Tó gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe, adúpẹ́ lọ́pọ̀lọpọ̀, àmọ́ kó má faralẹ̀, kó má fara mọ́ fẹ́ kí wọ́n múra débi pé àápè kan ní Yorùbá ni wọ́n. Bẹ́ẹ̀ ni Yorùbá ni, èwo ni ọba wo, ọba wo ni ọba yẹn, wọn kì í ṣọba. Ọba tẹ́ ẹ wọlé tí ó dìge èkúté sínú ilé tí ó dẹyẹ ní là ń pè lọ́ba. Ewu ló wá ní nǹkan kékeré ni kò náwó ẹ̀ lówó, àmọ́ ìfẹ́ ni ó jẹ́ kéèyàn rí irú àṣírí bẹ́ẹ̀. Irú àwọn náà bọ́n ṣe dé, wọ́n ṣe wà nù, wọ́n tó ẹni tó yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ ó wà pẹ̀lú wọn. Tó bó ṣe jẹ́ nìyẹn náà nípa Sunday Igboho, ọmọ mi ni, ọ̀rẹ́ mi ni, ọkọ mi ni. Ó dùn mí lọ́pọ̀lọpọ̀ pé ó tó ṣẹlẹ̀. Kò sí ẹsẹ̀ tí mi ò gbé. Wọ́n rántí pé nígbà tí wọ́n dé ọ̀dọ̀ mi, wọ́n sọ fún wọn, àwọn ọmọ mi, ministers mi kan nínú wọn, Sunday rán àkíyèsí wọn yí pé Aláàjì, mo ti fẹ́ mọ Màrájì lọ bí ọdún 3 sẹ́yìn o. Ó dẹ̀ sọ fún bàbá ẹjọ́ ń gbé ládùúgbò landlord ní everybody lánàá mi pè wọlé táwọn bẹ́ẹ̀ lọ wọlé, kí ní dé tó sọ ó lóun gbàgbé ní ẹni omi bọ́ lọ́kàn mi. Àmọ́ gbogbo ẹsẹ̀ tí wọ́n gbé nípa pé kí ni àwọn tí wọ́n ń pè ní herdsmen àbí olórí àwọn Fúlàní kankan tí wọ́n ṣe tó gbèsè óráì, kò sọmọdé náà tí wọ́n máa dá bàbá ẹ̀ létí tó máa wòran, tí ó máa fi àjọmọ́ ẹ̀ tó máa fi wòran. Bó ṣe rí tẹ́lẹ̀, àwọn èèyàn wá ṣẹ̀ wá ń dìde ni lórúkọ Màrájì. Wọ́n ṣe ń dìde torí pé àwọn orúkọ yòókù wọ́n ti bà orúkọ nìjẹ́. Nígbà tó mọ Ògún ó ń gbowó ẹ̀yìn, ọmọ Ṣàngó ń gbowó ẹ̀yìn, kì í ṣèèyàn mọ́. Ó dàbí àwọn ọba tí wọ́n kú. Bí bá kó ṣẹlẹ̀ ní bá ṣe máa wò wọ́n nìyẹn, bí kí ni orógbó tí òkòrò tá tí tá àbí tó bí mo ṣe rí wọn nìyẹn. Adẹ̀wà ń súnmọ́ra púpọ̀ pọ̀ kó tó di pé n tó ṣẹlẹ̀ nì. Bí ibi táwa wò ó, a rí pé ó ṣẹlẹ̀ sí bàbá wa, bàbá Tàfá Balógun, wọ́n pé wọ́n gbé ọlọ́pàá kan wá bá wọn lé, tó ló fẹ́ fẹ́ wọn nǹkan kan. Láì mọ̀ pé ó fẹ́ wádìí ibi tí agbára wà. Èmi dẹ̀ mọ̀ pé wíwá Sunday sí ọ̀dọ̀ mi lẹ́yìn ìgbà tí wọ́n lọ, orí ọ̀fẹ́ ìlú ló jẹ́ pé kí ni wọ́n lè bọ́ lọ́wọ́ àwọn arábí, torí pé ayé ò dàbí bó ṣe rí o. Ọmọ ẹni, ìyàwó ẹni, ọkọ ẹni, Kó má pa ni. Àmọ́ tíyàn bá nífẹ̀ẹ́ Màrájì, Màrájì àfihàn olúwẹ̀. Maharaji ní kẹ́pẹ́ tẹ̀tà bá ní Maharaji, wọ́n ní Indian power ní rárá. A ní kéèyàn péyàn níbikíbi lábẹ́ ọ̀run yìí, ó dà wọ́n dá wọn lóhùn. Agbára òrìṣà 201, èmi ní olórí àwọn òrìṣà gbogbo ilẹ̀ Yorùbá nígbà ni ó tún padà ló ń jẹ́ Maharaji. Èmi ní 201. Èmi ni wọ́n yí sí Mahidi, wọ́n yí sí Jésù Kristi. Irọ́ ni wọ́n fi kòròbá búrẹ́dì kan alóbẹ̀ lọ. Mo ti dé tó ọmọ ńlá ni aṣèwé lórí ẹ̀ pàápàá tá à ń pín káàkiri ká ní ta ló fẹ́ dọ̀dọ̀ Màrájì. So níta inú wa fi ń dùn ní àsìkò yìí ni pé Buhari jẹ́ àmì President Tinubu, ó jẹ́ èèyàn kan tí a nífẹ̀ẹ́ sí, òun náà dẹ̀ nífẹ̀ẹ́, ó dẹ̀ jẹ́ olórí ẹgbẹ́ tí ó pẹ̀lú àwọn tí wọ́n fìyà jẹ ní gbogbo Áfíríkà. So irú ọ̀rọ̀ Sunday Igboho ni kò lè jẹ́ nǹkan tó le. Kí ló wà níbẹ̀? Kí ló ṣẹlẹ̀? Nígbà tẹ́ gbá ẹni bàbá ẹ̀ létí, tẹ́ ẹ̀ pààyàn, ó dẹ̀ wá síbẹ̀, ó dẹ̀ ṣàlàyé. Ẹ̀yin náà o, ẹ try láti ṣe dáadáa o. So bí àwọn aráàlú bá wá dìde tó ń bá àwọn yẹn jà, a lè sọ pé nítorí tiẹ̀ no rárá. Kí ni investigation yìí? Kí lẹ rí? Pé àwọn tí wọ́n bẹ̀rẹ̀ Yorùbá àti àwọn tí wọ́n dá Nàìjíríà sílẹ̀, àwọn Fúlàní, wọn ò fẹ́ rí ẹnìkan tó máa dúró bí irú Sunday, bí irú bàbá Akíntóyè, bí irú bàbá Rótìmí, bí irú Akérédolú. Kò dẹ̀ sí bó ṣe lè ṣe. Nigeria is under a constitution. Law and order must take place. Wọ́n gbọ́dọ̀ make sure ó ṣẹlẹ̀. So ìyẹn ló burú tó pé ah, èwo ni wọ́n ń wá tí wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ ṣe léṣe, tí wọ́n lọ fọ́ gbolé. Kò sí tó burú bẹ́ẹ̀, àmọ́ ẹni ẹ ló ṣe ilé yìí ò ṣẹ́ yẹn fi hàn pé àṣe etí constitution Nigeria demand. Wọ́n ti dá everything rú ni kò lọ. So Tinubu ló máa correct area bẹ́ẹ̀ ni, torí táwa dúró fún un. Kí ni yóò ṣe? Wọ́n wọ ìjú tí mo wà yìí, ah, gbogbo bí wọ́n gbé òkú èèyàn wá, wọ́n ló pààyàn mẹ́pààyàn. Mo ní ká pé ibikíbi wọ́n dá ọlọ́mọ ṣe irú èèyàn bẹ́ẹ̀ ni ó pààyàn. Ẹni tó pẹ́ ní ẹlòmíì tó fẹ́ kú, tó bá ti rí mi báyìí, wọ́n á gba ikú lọ́wọ́ ẹ̀ ni. Ẹlòmíì tó pé ó ti di kíni, ó ti tòṣì láti fi ọdún 10, ọjọ́ tó bá rí mi láì tiẹ̀ ó rí àbúrú leléyìí, ó parí, ó máa di olówó gbẹ̀yìn ni. So ọ̀rọ̀ wọn a gbọ́dọ̀ dákẹ́. Gbà tí mo rí wọn nínú fídíò kan tí wọ́n kọrin kìíní, àwọn kan wá bá mi, àrí Sunday Igboho tó yẹ pé wọ́n kọ̀rọ̀, wọ́n kọrin òsì ẹ̀sìn ló ní à ọmọ àgbàlẹ̀ rí ọ̀ka lọ́ka ń jẹ́ irú ẹni ẹ kò lè ṣe ìnírè mi báyìí. Ṣé mi máa tún máa lọ sí ìsọ òṣì ń bẹ̀ tí wọ́n ní praise the Lord? Lord wo mo ń praise tó pa bàbá bàbá mi, ìyá ìyá mi, tó dúnbú wọn lójú mi lójú ràn báyìí tí mo rí wọn tó ń pa Bíọ́lá? Ẹ̀sìn wọn ni wọ́n tún fẹ́ tẹ̀lé láyé ń bí láíláí, mi ò ní gbà. So a máa fi àdúrà tì wọ́n lẹ́yìn ni, so that wọ́n tún máa lágbára sí. Àmọ́ sùúrù nìkan ní sùúrù wọn ni tí n bá débi tí ó yẹ kí wọ́n ní kí n máa wá bá wọn, kò sí tẹ́mi gan lè yọjú sí wọn níbi tó ń wà. Agbára ní agbára náà la fi ń lò ó, la fi ń jà. Àmọ́ agbára Yorùbá, Yorùbá ò kì í fi agbára ẹ̀ bà nǹkan jẹ́. Láti bẹ̀rẹ̀, Yorùbá ni Yorùbá ń jẹ́. Tá bá wo history wa, tó bá ní à ń jà Kéréjì war, à ń jà Ogun State war, àtòyìnbó wọlé pẹ̀lẹ́sìn àtowó gbóná, wọ́n dàrí wá rú ni. Tó lé ní mo mọ̀ pé ìjọba tó wà lẹ̀ á ṣe ìtafẹ́ láti jẹ́ pé bàbá wa Akíntóyè, Sunday kan wálé.
Tí a lè bá tún nǹkan ṣe, torí wá Nàìjíríà la fẹ́. Tó bá dẹ̀ wá ní wọn fẹ́ wá Nàìjíríà, òun náà mọ̀ tó pé kò fìgbà kan sí tí àdúró tá a ṣe dáadáa láàrin wa náà ni Màrájì dìde. Kí ló tún kù? Ká máa dúpẹ́ fọlọ́run ni. Àmọ́ mo fẹ́ kí àwọn èèyàn mọ̀ lásìkò yìí pé Sunday Igboho kì í ṣọmọ burúkú o, ọmọ dáadáa ni, àgbàlagbà ni, ẹni ìfẹ́ ni, ẹni yà kì í fẹ́ kí ìyà máa jẹyàn. Bẹ́ẹ̀ ni, kò ní gbà ibikíbi tó bá wà. Téèyàn ṣe fẹ́ dànkọrú, yóò takò wọn ni. Ọmọ Màrájì ni wọ́n ṣe jókòó iná. Bẹ́ẹ̀ ni ìjọba wò wà ní ìjẹfà ni wọ́n ní ẹnìkan wọ́n mú mi etí àlà. Wọ́n sọ pé àwọn ọmọ máa yín bọ́ǹbù ní gbogbo Nàìjíríà. Mo bá kọ̀wé sí Sultan, sí press release, wọ́n sọ fún Sultan pé bàbá, ẹ bá àwọn ọmọdé yẹn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jọ wá Nàìjíríà ni. So kíbi tí àbúrò mi, ọmọ mi Sunday Igboho bá wà, ó mọ̀ pé ẹ àsùn ìjà ní lọ lábẹ́nú, á dẹ̀ bọ́ lọ́wọ́ wọn ní àsìkò tá a wà. Ire náà ló máa jẹ́ o.
Ẹ ṣeun bàbá, ire òun náà ni yóò jẹ́ láṣẹ Olódùmarè, torí pé ire báyìí òun náà ni ojú owó rí, ẹ̀yìn ire náà ni ojú ẹnìkọ̀ọ̀kan wa yóò máa rí láṣẹ Ọlọ́run. Ire wájú òun ire ẹ̀yìn, ire ọ̀tún òun ire òsì kò ní fo ẹnìkọ̀ọ̀kan wa rú. Jẹ́ kí wọ́n lọ sí ìbéèrè mi. N tí olóyè Sunday Igboho, bàbá Akíntóyè, tí wọ́n ń jà fún òun náà ni kí ìran Yorùbá ní Yorùbá kó dá dúró láyé ara wa, á dá dúró láì fara ti ẹnikẹ́ni, torí pé àwa ọmọ Yorùbá ni wọ́n fìyà jẹ jù. Tá a bá wo ìlú Ìbàdàn, láti ìlú Ìbàdàn fún ara rẹ̀ sí ìlú Ìgbòho, bí wákàtí bíi 4 ni nínú ìlú kan. Tó fi jẹ́ pé Ìbàdàn fún ara rẹ̀ gan, ó yẹ kó ti ní bóyá bíi state bíi márùn-ún mẹ́fà kó nǹkan kó dá dúró bó ṣe ń bẹ nílẹ̀ àwọn Haúsá lọ́hùn-ún. Kí n fi Jos ṣàpèjúwe, local government tó wà ń bẹ̀, wọn jìnnà síra. Ojú wo lẹ́yìn fi wo jíjàǹgbara ilẹ̀ Yorùbá nation tí a ń jà fún yìí? Ojú wo lẹ́yìn fi wo? Àti wípé nínú agbára tí ọba Elédùmarè tó gbé fún yín, nínú ìfẹ́ tí ọba Elédùmarè tó gbé fún yín gẹ́gẹ́ bí amòye, aróye, amọ̀ṣáájú ohunkóhun, ẹni tí Ọlọ́run bá mọ̀ fi ìmọ̀, ọgbọ́n àti òye tó fi sàlẹ́sà, ẹni tí Ọlọ́run bá mọ̀ ọlọ́mọ tó fi òye àti ń tà mọ̀ sí ọgbọ́n rírí ṣáájú kí ẹni tó ní ó tó rí, ọgbọ́n sísọ ṣáájú kí ẹni tó sọ ó tó sọ, ọgbọ́n mímọ̀ ṣáájú kí ẹni tó mọ̀ ó tó mọ̀, tọ́lọ́run fi jogún fún yín. Ọ̀nà àbáyọ wo àti kí ni tá a lè ṣe sí Yorùbá nation tí ó fi wáyé ní kíákíá?
Ẹ ká máa dúpẹ́ nù. Ìbéèrè rẹ béèrè nù. Ṣé rí ìbéèrè nì, ó pín sí ọ̀nà mẹ́ta. Ìkíní, ta ni Yorùbá? Èkejì, ta ló ń ṣe Yorùbá? Ẹ̀kẹta, ta ló fẹ́ jà fún Yorùbá? Yes. Ní pé ìkíní, a rí i pé nísìnyí gbogbo Yorùbá, pàápàá àwọn bí ní bí praise the Lord ni láìláìlàlà, wọn ò sí pẹ̀lú àwọn àṣà wa mọ́, àwọn òrìṣà wa mọ́, àfi kí wọ́n yọ ọ lọ, kí wọ́n lọ gbàgbára wọn ní ní orúkọ mímọ́ náà. So ẹ rí i pé ìgbésẹ̀ wọn kọ̀ọ̀kan, wọ́n ti di nǹkan míì ni. Mo ní ẹjọ́ kan tí mo ṣe ní 3 years ago. Ẹnìkan wọ kingdom wa nìbàdàn, ó wá bà billboard yẹn jẹ́. Ah, ó bá kí ló ń ṣẹlẹ̀? Ah, ó láti ra gbogbo Yorùbá àti Ìgbò, Màrájì nìkan ni ó gbà fún wa. Ah, kí ló wí? Ìtòsọ nìyẹn o. A gbé lọ sọ́gbọ̀n ọlọ́pàá. Ìgbà tó dé court, ó sọ nǹkan náà. Wọ́n ń bi léèrè pé kí ló mọ̀? Ó ní yes. Àwọn èèyàn wa gbogbo wọn àbá ti dúró, Nàìjíríà bá ti dúró dáadáa strong, àmọ́ owó ni wọ́n fi ń rà wọ́n.
Owó ni wọ́n pòsò owó yẹn sí báǹkì wọn. Tọ́rọ̀ bá délẹ̀ báyìí, nígbà tí ọ̀rọ̀ bàbá Sunday Igboho tiẹ̀ ṣẹlẹ̀, ta ló sọ̀rọ̀? Gbogbo wọn dákẹ́ mẹ́rin, àfẹ́mi nìkan, àfi Màrájì nìkan. Yes, àwọn kan ní bàbá yẹn kẹ̀ ọmọ nǹkan kan, ọmọ tó ń ṣe. Ẹlòmíì tí ẹ wá ń sọ pé Sunday Igboho kò kì í ṣe ẹlẹ́sìn. Ṣé mo gbọ́dọ̀ ṣe ẹlẹ́sìn kí tó mọ̀ pé òun fìyà jẹ ìyá mi? So ìkíní. Èkejì, àwọn wo ní Yorùbá gan pé bágbọ́n olóhùn Andrew, Peter, Mose, Abraham, pastor this, reverend this, that, that, that. So gbogbo kinní ni kò sí tó burú bẹ́ẹ̀ ní pé èyí tá à ń wá ní pé owó ń wọlé, àmọ́ àárín tí wọ́n fowó nìṣe ló dẹ̀ fà ní pé àwọn amúnisìn láwọn Kaduna Mafia, àwọn wọn wà di gbogbo kinní tó lọ. So yín tá a lè ṣe ojú pé kíni ká jẹ́ kí òfin mórí, kí òfin ṣiṣẹ́. So a gbọ́dọ̀ lọ́bì wọn títí títí tó máa di pé bóyá máa create more states tàbí wọ́n máa restructure the number of seats tó máa fún wa ní àǹfààní tó pé tí any bill bá dé for one Nigeria, ẹnìkan kò ní veto ẹ̀, like bí ó ń ṣẹlẹ̀ ní United Nations tí wọ́n fẹ́ stop Russia against Ukraine, tí Russia ń veto ẹ̀ torí pé ó ní ọta àbọn lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ní ilẹ̀ wa ń bí. Yes, àwọn Yorùbá ò lẹ́nu mọ́. Àwọn díẹ̀ tí wọ́n lẹ́nu, wọ́n lọ gba contract 10 billion, 50 billion, wọn ò lè sọ̀rọ̀ mọ́, láì mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, wọ́n ló ń pọ́n ni. Kò sí bó ṣe lè ṣe kíní àwalẹ̀. So la fi sọ fáwọn èèyàn wa ní pé now gbogbo nǹkan tó ń lọ yìí, tó ń fa ìjà yìí, ó máa ní kíni, ó máa dópin. Àsìkò náà ló dé, mo rò pé ó ti dópin báyìí. So àsìkò yìí ni gbogbo wa wá máa dìde pẹ̀lú ohun tó ń dùn wá lọ́kàn ní Nàìjíríà, sódà àtébùlẹ̀. Yes, à bẹ̀rẹ̀ sí ṣe é, à discuss ẹ̀, à negotiate ẹ̀. Ó gbọ́dọ̀ fàjà, nítorí tá a bá fàjà, nítorí òyìnbó ń wá ni. Tí a bá rántí 2015, American ambassador wọ press conference tó ní Nigeria is at a brink, pé tí ò bá sógun 2015, ogun máa wà during the elections or after the elections. N bá wọ̀n ẹ̀, mo ní, "My friend, you are stupid." Òun náà kankan sí wa, ìka mẹ́rẹ̀ẹ̀rin olé ló wà. Tó o bá yí ọ̀rọ̀ padà, wọ́n dẹ̀ rí ní tó ń ṣẹlẹ̀ nígbà yẹn ní 2014 and 15 lamẹ́ríkà. Bó ṣe sáré wá Ìbàdàn ni pé òun ò sọ pé Nàìjíríà ò ní break o, àmì Nàìjíríà máa break o. Ó lóun ò sọ bẹ́ẹ̀ ẹ̀ pé kó mọ̀ pé agbára. But ǹjẹ́ àwọn èèyàn wa mọ̀ pé màrájì, agbára màrájì, ẹ̀mí mímọ́ ni? Ẹ̀mí mímọ́ yẹn la máa fi jà. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ yẹn la mọ̀ pé nínú igbó tẹ̀ ń rí un, nínú títì tẹ̀ ń rí un, àwọn èèyàn kan ń bẹ tá ò rí. Àwọn bàbá bàbá wọn ń bẹ, wọn ò fi wálẹ̀, wọ́n ń gbàgbà, wọ́n ń bẹ̀bẹ̀ yìí pé ká ṣe ìṣọ̀kan. Ìṣọ̀kan yẹn ò dẹ̀ ju pé ká ju àwọn ẹ̀sìn yẹn lẹ̀ pẹ̀lú owó gbóná tí wọ́n fi ń tì í. Pàṣẹ di pé ara ọmọ ah, mo lọ ṣọ́ọ̀ṣì, mo lọ mọ́ṣáláṣí, mo lọ, ọmọ mi kìíní kú, kejì kú, kẹta kú, èmi gan mo tún lọ sí hospital. Èwo ni Ọlọ́run ìmàle? Èwo ni Ọlọ́run ẹ̀sìn? Ah, ẹ gbà mí o, ọmọ Oòduà, ẹ jọ̀ọ́, ẹ dìde o. Yes, àsìkò mi ti tó o, àsìkò wa ti tó. So yí pé kínní ẹ bóòlù ọ̀rọ̀ Nàìjíríà, a gbọ́dọ̀ jẹ́ pé Ọ̀yọ́ State, Oǹdó, Àkúrẹ́, kí wọ́n níṣẹ́ fáwọn ọmọ, ká daṣẹ́ lẹ̀.
Ká fún wọn lówó kó máa jẹ, kó máa mu. Tó ń bá ń jẹ, tó ń mu, kò sẹ́ni tí ó wà ní wọn mọ́. Kí ni Nàìjíríà? Bá ní Nàìjíríà bẹ́ẹ̀ ni, tá a bá ń jẹ, tá à ń mu, tá à ń gbádùn. Ẹ wo Korea, ẹ wo Japan, ẹ wo China. À ń lọ sí ìlú yẹn láti ra ń ta fẹ́ rà. Kí ni dé? Torí pé wọ́n ṣe dáadáa ni. Èyí tí ọ̀nà tá a lè fi bá, tá a fi bá wọn jà tí Yorùbá ò dúró nìyẹn. Torí àwọn ìran wa ọ̀ kì í fẹ́ ibi tíjà bá wà, tí irọ́ bá wà, àìnítẹ̀lọ́rùn. So nísìnyí, a gbọ́dọ̀ bá àwọn àgbààgbà wa sọ̀rọ̀. Wọ́n fún ọkọ̀, á rí wọn tí gbogbo wọn á ṣọ̀kan tó máa dìde. Kì í ṣe pé tí wọ́n bá sọ̀rọ̀, tí wọ́n bá tàpẹ̀rù, ó máa bá pé wọ́n máa mú wọn. Rárá, ní orúkọ Màrájì, wọn ò lè mú wọn mọ́. Lórúkọ Màrájì gan ni ìjọba tí Tinubu fi délẹ̀. Bẹ́ẹ̀ ni mo lè fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀, nítorí pé láì jẹ́ bẹ́ẹ̀, àbá ti máa gbógun báyìí káàkiri. So ọ̀rọ̀ Yorùbá nation, Yorùbá ti dúró. Ó wá kù pé kí gbogbo wa kó àwa productively engaged. Yes, abẹ́ lórí agriculture, bẹ́ẹ̀ ni abẹ́ lórí security, abẹ́ lọ́wọ́ àwọn salary, àwọn retirement, àwọn abẹ́ lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n jáde níléèwé, kí la máa fún wọn? A gbọ́dọ̀ fún wọn láyè kí àwọn òṣèlú máa sọ wọ́n di tọ́ọ̀gì mọ́. Bẹ́ẹ̀ ni a wà bẹ́ẹ̀ lọ́wọ́ kidnapping. Èwo ni báwọn ṣe ń kidnap èèyàn? Èwo ni assassination? Ẹ rí i pé tá a bá ti mú bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan, Yorùbá nation ti dúró. Tó pé kí ni federal level, ẹni tí ò jẹun yó, kí ló ń lọ ṣe ní federal level? Tó wá jẹun yó, ibẹ̀ la wá máa jókòó ní àsìkò táwa restructuring. Restructuring kì í ṣe nǹkan tó le, àmọ́ yóò bẹ̀rẹ̀ lórí state police. Àmọ́ àwọn wo ni wọ́n ń lò láàrin wa tí wọ́n mú wa, tí wọ́n ti àwọn wo ni wọ́n ń gbé poison? Ó di oúnjẹ tá à ń sè. Ṣé Nàìjíríà, èmi àtẹ̀yìn á máa jẹ fertilized food ni? Ó wà poisonous, kò lọ. So gbogbo àwọn yẹn ń bẹ ńlẹ̀. Ìyẹn tí yẹn bá ti dúró, Yorùbá nation ti dúró yí pé ìjà wọn ní lówelówe làálùlù àlùgbò àbí làálùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó. Àti ní Màrájì, èmi ló ń jẹ́ láìpo náà lóde. Bẹ́ẹ̀ ni tí ó máa jó ń bí tó dẹ̀ ń jó lókè ń bẹ̀ wọn. Àmọ́ ẹni tó bá nífẹ̀ẹ́ ní Màrájì ó ṣo ibi tá a wà rí. Ìfẹ́ yẹn ló ń lọ láàrin wa, pàápàá pẹ̀lú ọmọ mi, bàbá Sunday Igboho. Tó wáyé pé wọ́n gba ìmọ̀ ni, ó parí, ó parí o. Àwọn aráàlú náà wà bá wọn tó pé wọ́n ti débi tó yẹ pé àmọ́ pé ẹni ìyá ó ti dé yàn, ó ti fight, ó dẹ̀ ti débi, ó ní nǹkan tó ń ṣe, oníṣẹ́ lọ́wọ́. Wọ́n ní ìjọ máa mú Sunday máa sọ ohun tó ń sọ yìí, àwa náà lọ sí káwọn lọ gba ìmọ̀. So ìmọ̀ ló kàn báyìí, ìmọ̀ ló kàn. Kò dẹ̀ sí ní bó la ṣe ṣe. Ibikíbi téèyàn bá wà ní igun mẹ́rin ayé ń bí, kó máa lo Màrájì, kó máa kọ. Tẹ́ bá ní Elédùmarè, à ní Elédùmarè ò sí o. Àmọ́ Elédùmarè kọ́ là ń pè ní Mákindé. Mákindé ní gómìnà Ọ̀yọ́ State. Elédùmarè yàn, òun la máa lọ bá. A ní láti bá Elédùmarè. Wọ́n ní àìbọ̀fá làwọn òkè. Èwo ni Elédùmarè yóò ṣe? Ẹgbẹ́ kìnìún, ọmọ kú lánàá, ìyàwó kú níjọ́ kejì, ọmọ kẹta wọ́n ní gbẹ̀jíjẹ̀dí mu. Ṣé kò ságbo ńlù ni? Wọ́n ní Ọlọ́run á ṣe. Irọ́ ni ẹ̀wẹ̀ jẹ́ ń gbọ́ mi báyìí. So ibi tó wà ní ẹ, Yorùbá nation ti délẹ̀ already. Nítorí ni pé ká mú Màrájì, ó parí. Ká mú Màrájì ló parí. Wọ́n ó máa sá lọ ni. Èwo ni wọ́n ń wọlé nílẹ̀ wa lọ́jọ́ wàhálà lẹ̀? Ṣé ewé ò jẹ́ mọ́ ni? Bàbá làwọn míì tí ń bẹ́ lu ìbọn ní ewé jẹ́. Are we going back to adultery? We have abolished adultery. Mo léwo ló ń jẹ́ adultery? Lọ sí Bulgaria, wọ́n ń bòrìṣà ń bẹ̀. Lọ sí London, wọ́n ń bòrìṣà ń bẹ̀. Lọ sí Germany, wọ́n ń bòrìṣà ń bẹ̀. Òòṣà ńlá wọn, tẹ́ bá dẹ̀ wádìí ẹ̀, Màrájì ní bẹ́ẹ̀. Èmi ni wọ́n ń bọ̀ o, ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ o. Tẹ́ bá dé Mẹ́kà, ibi tí wọ́n fún wọn lómi ni, omi tí wọ́n ń bù, holy water, ìmọ̀ mi, fọ́tò mi ló máa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. So ẹ jẹ́ ká dìde. Yorùbá nation ti dúró among other nations.
Àmọ́ a fẹ́ kí because of lack of understanding ká ní Nàìjíríà break náà, díẹ̀díẹ̀ ni à ń gòkè lọ. Yes, bó ṣe jẹ́ nìyẹn o. Hello?
Ó dà, ẹ ṣeun bàbá, a wà pẹ̀lú yín. Ṣe.
Ok, ẹ ti padà dé.
Ah, ti dé.
Ok.
Ẹ kú ohùn láti àtàtà.
Ẹwọ́n ní Dr. Zabi.
Olódùmarè, bẹ́ẹ̀ ni, chairman wa nìyẹn. Olódùmarè yóò máa wà pẹ̀lú yín. Ẹ bàbá, ẹ jẹ́ kí n wá lọ sí ibi ìbéèrè tí màá fi wí pé bóyá a máa fẹ́ wò bóyá bá rí ìbéèrè nínú ilé tàbí níta tí màá lè bá yín dáhùn. Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lélẹ̀ tí ó kún àkúnyé àti àkúnwọ́ sílẹ̀, àmọ́ ó ní kékeré ìbéèrè kan tí mo fẹ́ bi yín léèrè kún, torí pé ẹ̀yin àgbàlagbà ẹ ní ẹ là lọ̀rọ̀, ẹ rí pé tí a bá là á kò lè yé ni. Yorùbá Nation tá à ń ṣe yìí, bàbá, kí ni tí ẹ̀yin rò pé ó lè ti ibẹ̀ jáde? Tí bá ṣe ń ṣe yìí ká máa ṣe lọ, tí bá ṣe ń ṣe yìí sọ́nà wà ń bẹ̀, tí bá ṣe ń ṣe yìí sáárì gbà, tí bá ṣe ń ṣe yìí ipa wo ló yẹ ká gbé, tí bá ṣe ń ṣe yìí kí làwọn tó yẹ ká tọ̀, tí bá ṣe ń ṣe yìí kí làwọn tó yẹ ká ṣe, bí ohun tẹ́yin náà gbọ́ Yorùbá wọn ní ká gbọ́ rúru ẹbọ kárú, ká gbé tutọ̀pẹ̀ ká tọ̀pẹ̀, ká sún àsún kalẹ̀ ẹbọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́ra, kí ni tó yẹ ká ṣe?
Bẹ̀rẹ̀ ni à á bẹ̀rẹ̀ ni a máa lágbo nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ gbọ́ pé Saudi Arabia ti approve pé kó máa gbọ́ tí wọ Saudi Arabia? Ah, ilẹ̀ mímọ́ jẹ́lẹ̀ mọ́ o. Èyí wọ́n ní ọmọ ọdún kan méjì tó bá jalè, wọ́n gé lápá. Ah, wọ́n rán Ọlọ́run ìta bẹ̀rẹ̀ sí máa di tó yẹ ṣíṣe ni ká máa lágbo. Ẹni tó bá nítorí pé wọ́n fún un lówó láti Saudi Arabia, ẹ̀já fún un lówó, torí pé kí ni ẹ̀sìn ti dẹ̀sìn o, kò sí ní bẹ́ẹ̀ bá wò ó lọ́tún lọ́sì èyí tó ń dá wàhálà lẹ́nu èyí, nítorí pé a lè máa sọ pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, nínú ọ̀pẹ a máa lọ kúnlẹ̀, a ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn ilé àwọlé lórí, a ní à Ọlọ́run ló máa wí bẹ́ẹ̀. Rárá, Ọlọ́run wo ló sọ pé ó fún ọlọ́mọ yóò gbọmọ lọ́wọ́ rẹ̀? Rárá, kò sí bẹ́ẹ̀ rárá. So a bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ẹ wo February bíi March bíi May, wọ́n fẹ́ ja ìjà kan ní Saudi. Wọ́n ní wọ́n lè kọ́ àwọn obìnrin wá tí wọn ò lọ́kọ. Ṣé Holy Land tí wọ́n nù báyìí? Èwo ni Holy Land wo? Ẹ gbà mí o. Saudi máa ń ra bọ́ǹbù o, Saudi ń ra mighty jet o láti lọ jà. Qatar ń jà, Iran ń jà. Àwọn wá jókòó ń bí báyìí. Àwọn kan làwọn ń pè, àwọn tó pé wọn ò tiẹ̀ tó wa, tó ń gbé ní aṣálẹ̀, aṣálẹ̀ tí wọn ò ní nǹkan kan. Tó ibi tá a gbọ́dọ̀ dé nìyẹn. A gbọ́dọ̀ gba àwọn èèyàn wa lọ́wọ́ ẹ̀sìn, torí tí wọ́n ń lò ní ẹ láti bá wa jà ní, tí wọ́n ń lò ní ẹ̀sìn ní. Gbọ́dọ̀ sọ pé ó yá o, a gbọ́dọ̀ bọ òrìṣà. Òrìṣà ni kì í ṣe tó burú ń bẹ̀. Òrìṣà ní kí ni ó ọ̀nà yìí kò sọ́nà bẹ́ẹ̀, kò sọ́nà bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ ṣe. Ẹ wo àwọn ọba tó kú, ọ̀rọ̀ ẹ̀sìn náà ló pa wọ́n. Bẹ́ẹ̀ ni. So bó ṣe di èkejì, irú tá à ń bá lọ yìí sìn, ó yẹ ká lọ sí gbogbo àgbáyé, ibikíbi tí ọmọ Yorùbá bá wà ń bẹ̀, ká ṣàlàyé fún wọn. Ẹ já pé wọ́n jọ kó máa ṣe eré orí ìtàgé. Mo ń wo fíìmù kan lórí TV, dírámà ni, tó di pé wọ́n lo kiri kan, wọ́n ní wọ́n lọ sílé Ṣàngó, kò ṣiṣẹ́, wọ́n lọ sílé Ògún, kò ṣiṣẹ́. Gbà tí wọ́n dé ṣọ́ọ̀ṣì, wọ́n gbé kí ni àgbélébùlé lórí, ara ẹ̀ wá yá, tí gbogbo á dẹ̀ máa pé rọ́ ni. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ sí TB Joshua. TB Joshua ń fọwọ́ léèyàn lórí, wọ́n ń ṣubú, wọ́n ń yíra mọ́lẹ̀ láì máa pé agbára àgbà ló ń lò, àmọ́ credit ẹ̀ ń fi fún Jésù ló fi kú báwọn bó ṣe kú ni. Ẹnìkan ní tiẹ̀ ló ṣe. Rárá rárá, ó fi hàn pé Christianity ò lọ, kò bá wa lọ. So ẹ wo Sunday Okosun bó ṣe lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹni bàbá ti bí oní plane. So n tó kàn ní ẹ ká lọ káàkiri, ká máa lu tango ni. Ẹ jẹ́ á pàdé, ẹ jẹ́ á padà sí àṣà wa, àṣà wa ní láṣẹ ló lágbára. Ó ti tán. Ẹ bá ti ṣe Yorùbá nation ti dìde, ó ti dé. Àwa wá dúró, àní dúró ń bẹ̀, àwa máa dáṣẹ́ lẹ̀, iṣẹ́ tó yẹ pé á jẹ́ káwọn ọmọ wa kán ní nǹkan máa ṣe. Bẹ́ẹ̀ ni vocational courses. Lastly, a gbọ́dọ̀ bẹ̀ sí lo Yorùbá. Yorùbá ni wọ́n máa fi communicate níléèwé, whether in the science, technology, Yorùbá la máa lò, Yorùbá la máa lò, Yorùbá ni wọ́n máa fi kọ́ wọn. Bẹ́ẹ̀ ni lọ́tùn lósì. Ẹ̀kẹrin, àwọn history, history, history. Kì í ṣe òyìnbó ni ó máa sọ ohun tó ṣẹlẹ̀, nítorí nígbà wáṣẹ̀ ABCD kọ́ là ń lò, ó ní àwọn hieroglyphics tá à ń lò. Gbogbo ẹ̀yẹn máa wá ńgbà tá a bá ti súnmọ́ àwọn ìyá wa, àgbà wa nílòkó, tá à ń bá wọn sọ̀rọ̀, tá à ń fún wọn ní bisikíìtì, tá à ń fún wọn ní búrẹ́dì. Ah, daddy àwa kí ni wọ́n jókòó ọmọdé yìí. Ǹjẹ́ ó mọ̀ pé ńgbà wa, ńgbà àsìkò wa, àṣírí ni ó máa jáde, yóò máa jáde. Àwọn òrìṣà tí wọ́n ń bọ kí wọ́n tiẹ̀ tó jọba, gbogbo wọn ni wọ́n ní tí wọ́n sọ fún wa. Bó ṣe rí nìyẹn o, tó kàn ní ìsìn. Bàbá wa lè ṣe é, ó ní pé ọdọọdún a máa ṣe festival, a dẹ̀ máa introduce pé irú aṣọ tẹ gbọ́dọ̀ wọ̀ rèé. Kì í ṣe pé èmi mo ná mọ Yorùbá ni mí, kí n wá lọ́wọ́ trouser tí wọ́n gé níwájú. Ṣé mo ń ṣe èrè ni? Wọ́n ní àṣà nílùú òyìnbó. Láíláí, kì í ṣàṣà wa o. Ah, trouser tí wọ́n gé, irú àṣà wo nìyẹn? Bọ́ọ̀lù gínú ni àbí pàǹdígí? Tó bó ṣe rí ni ọ̀rẹ́ mi, bàbá mi.
Bàbá wa, ẹ ṣe àdúpẹ́ ní ọwọ́ yín. Mo ti rí tí ibí yìí, mo wá kàn, mo fẹ́ fi àyè gba àwọn tí ó bá bẹ nílé. Ìbéèrè lásán òun náà ni, ṣùgbọ́n àwọn kan wà ní orí móhùnmáwòrán wa tí wọ́n ní àwọn ní ìbéèrè fún yín. Ẹnìkan ní ó ní, "I have a question for you, our guest." Wọ́n wá béèrè béèrè ọ̀hún báyìí pé wọ́n ní, "Do you believe or God told you you Nigerian will be good again?" Wọ́n ní ǹjẹ́ gbàgbọ́ wípé lóòótọ́ òun náà ní orílẹ̀-èdè Nàìjíríà yóò dáa? Ǹjẹ́ gbàgbọ́ bẹ́ẹ̀? Àgbọ̀n yín mọ́ sà.
Ẹ bẹ́ẹ̀ ni, Ọlọ́run ń bẹ, àmọ́ Ọlọ́run èèyàn la ní lọ́wọ́ báyìí tó ń jẹ́ Màrájì àtẹ̀yìn gan. Ẹ Nàìjíríà ó máa dáa jù báyìí lọ, but ó wà lórí Yorùbá. Tí Yorùbá bá dúró ní Nàìjíríà ó dúró. Tí wọn bá ní
Nàìjíríà ló wà bẹ́ẹ̀ sí, Nàìjíríà ló wà bẹ́ẹ̀ báyìí. Yorùbá ló wà.
Tí Nàìjíríà, tí Yorùbá ò bá dúró, kò ní sí Nàìjíríà.
Kí Yorùbá dúró, ìgbà tí Yorùbá bá tó Dúró, àgbọ́yé nígbà tí Yorùbá bá tó
Kò sí. Tó bá ń bá Yorùbá sọ̀rọ̀ anyhow, ẹ máa gbọ́, tó ń bá Yorùbá sọ̀rọ̀ anyhow, tó ń gbá wọn létí anyhow, irọ́ ni wọ́n pa o, Nàìjíríà ti lọ ní.
Nàìjíríà máa Bàbá, a jẹ́ wípé tọ̀ ibi ọ̀rọ̀ yìí ti yé mi báyìí pé ìgbà tí Yorùbá bá tó dúró ní Nàìjíríà ó tó dáa. Kò sí Nàìjíríà mọ́ gbọ́n bàbá, á ti wà nílẹ̀ Yorùbá, á ti di Yorùbá nation ní, kò sí Yorùbá ọ̀rọ̀ tọ̀. Ìbéèrè ó dàbẹ̀ pé bí wọ́n ṣe gbé pé nígbà tí Yorùbá bá tó dúró, tí ìran Yorùbá bá tó dúró, Nàìjíríà ó tó dáa. Ó ti yé mi bẹ́ẹ̀ ni lóòótọ́, torí nígbà tí Yorùbá bá kúrò lára abẹ náà, á dá nílẹ̀ Yorùbá ara wa Nàìjíríà náà lẹ́tí ibi tó ẹ sọ ti yé mi débẹ̀. Mo rò pé èèyàn wa àlejò, mo rò pé oníbèrè, mo rò pé ẹ ti gbọ́ pé dandan ni kí ìran Yorùbá kó dá dúró. Nígbà tí Yorùbá bá tó dá dúró, òun náà Nàìjíríà bẹ́ẹ̀, Nàìjíríà ò dá lóòótọ́. Nàìjíríà ò dá torí pé bàtà bá ti dá dúró, Yíbò náà ó dúró, yóò dá. Àwọn Haúsá náà wọn ò dúró, yóò dá. Ìgbéra
Èwo ni ẹnìkan wọlé, ó wọ oko mi lọ.
yóò dá. Kò sí mọ́.
Ó wọ oko mi lọ, ó bà nǹkan bẹ̀ jẹ́. Mo wá sọ̀rọ̀.
Kò sí yẹn mọ́.
Tún pàyàwó ń pàyàwó mi, mo tún sọ̀rọ̀, ah, ó fẹ́ pa mí, wọ́n mú un lọ sí ọgbà ọlọ́pàá, wọ́n wá release on bail. Ṣé òun Ọlọ́run ni?
Wọ́n máa release on bail ni, sir. So ní Nàìjíríà, tí Yorùbá bá ti dúró, tí Yorùbá bá ti dúró, Nàìjíríà ó da. I got it right from mo gbọ́ bẹ́ẹ̀ ni lóòótọ́, bẹ́ẹ̀ ni lóòótọ́, bẹ́ẹ̀ ni. Tí Yorùbá bá ti lè dúró lóòótọ́, Nàìjíríà ó da, yóò da lágbára Ọlọ́run. Ìbéèrè, ẹ jẹ́ kí n wo bóyá torí pé àlejò wa tòní kó má jẹ́ èmi nìkan ní mọ̀ gbà á lọ́wọ́ yín. Mo kàn fẹ́ jẹ́ kí àwọn èèyàn ìbéèrè lásán kó má ju bóyá bíi méjì àbí ẹyọ kan lọ láti inú ilé ìyẹn lórí ìbéèrè lásán ni o, ìbéèrè lásán, torí pé ìbéèrè lásán ni mo nílò láti àwọn èèyàn wa tán wà pẹ̀lú wa lórí Zoom. Ẹ̀yin àwa náà tí àwọn èèyàn ń kí yín ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ń kí yín, wọ́n ń kí yín, wọ́n ń ṣe àdúrà fún yín. Ọ̀gbẹ́ lágbára Ọlọ́run, àdúrà òkè pọ̀ jù fún aṣáájú àti fún ẹni rere ní agbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bàbá Bánjí Akíntóyè, àwọn náà ní ká máa kí yín pé wọ́n máa ṣe yín pẹ̀lẹ́. Àgbọ̀ yín o, àwọn náà kí yín.
Happy, happy, happy.
Happy birthday.
Just say happy birthday sí bàbá wa o. Ẹgbẹ́ fún ẹ dàgbà, àrí aláyọ̀ o.
Wọ́n ń gbọ́. Lágbára Ọlọ́run.
A máa rí bá o, ẹ náà máa rí wa bá, a rí bá lójúkojú báyìí. A yọjú bá ṣe àdúpẹ́ gbogbo ń ta wí o.
Lágbára
Àdúrà wa ti gbà o.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ǹjẹ́ a rí ẹni tí ẹ jẹ́ kí n wo inú ilé, bóyá Dr. Sabi tàbí bàbá wa Fatai Ogunribido?
Ẹ question tèmi ò bá béèrè, ṣé ń gbọ́ mi ṣá? Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Bí ojú ìkan tàbí kejì ń bẹ, mo nígbàgbọ́ wípé ó máa ṣe wá láǹfààní. Ẹ má jẹ́ kó jẹ́ àwa nìkan, ẹ jẹ́ ká fún ẹlòmíì náà tí ọ̀n mọ̀ wípé irú ètò yìí ń lọ lọ́wọ́. Ẹ jẹ́ kí a share sí orí àwọn ìkànnì tí a bá wà, àwa tá a wà nínú ilé àti àwa tí ẹ ń wò wá ní orí ayélujára. Ẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run, a ní fojú sunkún ara wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Á kí àwọn bàbá wa, bàbá wa Guru Maharaji, á rí yín pẹ́pẹ́pẹ́pẹ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Àgbà ò ní tán lórílẹ̀. A dúpẹ́ pé àwọn àgbà bíi ti yín náà, Ọlọ́run sì jẹ́ kán ṣẹ́kù fún wa so that a lè mọ ọ̀tún yàtọ̀ sí òsì, a lè mọ òsì yàtọ̀ sí ọ̀tún. Ẹ ṣé gan ni wípé ẹ àwa ọmọ yín a pè yín, ẹ sì jẹ́ wa. Elédùmarè tó láyé tó lọ́run kò ní í fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Now, question ti tèmi ni wípé Elédùmarè àti Guru, kí ni ìyàtọ̀ nínú méjèèjì yẹn sà? Kí ni ìyàtọ̀ nínú Elédùmarè? Because tí àwọn onífáǹsìn yẹn ọ̀ bóyá àwọn oníṣẹ̀ṣe tó máa fẹ́ ṣe prayer lágbára Ọlọ́run Elédùmarè, bàbá ọmọ borí owó, ẹ bá mi parí ẹ. Ọlọ́run Elédùmarè.
Lágbára Olódùmarè. Then ẹ wo, mo send the message kan sí yín, ẹ sáré wo message yẹn, ṣe gbọ́ tó bá possible.
Okay, question mi nìyẹn ṣá, question mi nìyẹn. Ẹ bá mi wo question yẹn.
Place, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé àṣà wa kì í ṣẹ̀sìn. Ẹ̀sìn ni ìwé kíkà nípa omi, ìwé kíkà nípa òòrùn. Ẹ̀sìn ìwé ni pé Ọlọ́run bẹ́ẹ̀ níbì kan, orúkọ ẹ̀ ń jẹ́ God. Wọ́n ní ká má ṣe, ká má mú fún òtí ẹ̀ tó sọ bẹ́ẹ̀ ni ọmọ adúláwọ̀ mọ̀ ẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ ṣe bí torí kí èèyàn bá dalẹ̀ á balẹ̀ lọ. So àṣà wa, Ifá ò kì í ṣẹ̀sìn, is a practical practicability of a mix nǹkan sí nǹkan. So ọ̀rọ̀ wa, Ifá kì í ṣẹ̀sìn, Ògún kì í ṣẹ̀sìn, Èṣù kì í ṣẹ̀sìn. Direct ni a máa bá wọn sọ̀rọ̀. Náà nípa Maharaji, Satguru Maharaji, ní ọjọ́ tí Ọlọ́run dá ayé, Elédùmarè, ó dá gbogbo àwọn nine elements tó jẹ́ omi, water, fire, earth, sun, moon, stars and ètò jẹ́ kẹsàn-án. Now, ó láti mú ara jí, ó láti mú ara jí fún rẹ̀ tó bọ́lẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni. So lẹ́ni, kí ni ìtumọ̀ Maharaji àti Ọlọ́run? Ọlọ́run ọba kan ni, àmọ́ téèyàn bá ń wá gómìnà, Mákindé ló wà lọ́yọ̀ọ́. Ó bá gbọ́ Ọlọ́run, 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 Tó bá fẹ́ di minister, commissioner, èèyàn dọ́dọ̀ Mákindé ni. Gómìnà Mákindé, ẹ kú oríire o, Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ jọ nǹkan báyìí báyìí. Ah, mo ti ń retí yín, ẹ yẹ gbà. Bẹ́ẹ̀ náà ni nínú ẹ̀mí, ẹni tí ó fi hàn ní ẹ̀mí láti mọ ẹ̀mí ìmọ́lẹ̀ tí ń bẹ Ọlọ́run nínú èèyàn, Màrájì ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun ló sọ̀rọ̀ bí Sadguru Maharaji. So ó dàbí à ń lọ sí Ìbàdàn láti Èkó, tàbí a fẹ́ fóònù Dr. Sabi, wọ́n ní kò sí fóònù nọ́mbà kankan. Ẹni ẹ wá ní fóònù, ó wá fún, "Are you Dr. Sabi?" Ó ní, "Yes, I am." Ó parí. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Màrájì. But jùlọ ní AD 21 ní àwọn òyìnbó yọ Màrájì kúrò nínú ìwé ẹ̀rí. Àwọn ìwé ẹ̀rí yẹn dẹ̀ ní Ọ̀yọ́ ilé ń bìbá ni wọ́n ti kó lọ. Wọ́n kó lọ manuscripts yẹn tí wọ́n ṣe, tí wọ́n pín káàkiri ara wọn nílùú òyìnbó, tó di pé ìwọ gbé Catholicism, ìwọ gbé Methodist, Protestantism, bẹ́ẹ̀ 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 lọ. So lẹ́nìí, orúkọ Màrájì yẹn wọ́n mú kúrò nínú ìwé ẹ̀rí AD 21, wọ́n wá ratify ní AD 60. Wọ́n fi replace, wọ́n fi God, Allah, Tetragrammaton, Yahweh, Elohim, ló fi fàjẹ́ pé wàhálà bẹ́ sáyé nù. So Màrájì wá padà ní 1980 láti máa sọ fún èèyàn pé orúkọ Ọlọ́run ni Màrájì, èmi tó ń sọ̀rọ̀ ní Sadguru Maharaji. So bó ṣe rí nìyẹn. So Ọlọ́run wà níbi tó dúró sí, but tí èèyàn bá lo Màrájì, ayé ó máa fìyà jẹyàn, torí pé Ọlọ́run kò sí nínú ẹ̀mí Ọlọ́run nìyẹn. God ò sí ńbẹ̀. Ìgbà tá ayé pínyà làwọn níbẹ̀ sí pínyà. So nígbà ní èdè tá à ń fọ̀ ní Sanskrit, Sanskrit, S A N K R I C T, Sanskrit. Ẹ bá lọ sínú research, wọn ò ní gbà ó kéèyàn dúdú kọ́kọ́ Sanskrit, torí bẹ́ẹ̀ ni gbogbo àṣírí ayé wà. So nínú Sanskrit ni orúkọ Ọlọ́run ni Maharaji tó ti wà ní ìwáṣẹ̀. So ẹni tó bá ń pe God, Allah, Chineke, tí ò bá lo Maharaji, wọ́n máa ń fìyà jẹ wọ́n ni. Bẹ́ẹ̀ ni, but tí ẹ bá lo Maharaji, Maharaji, anywhere tẹ bá wà, kò síbi náà, ibikíbi tó bá ń bọ̀, yóò sá kúrò ní o. Ibi tó fà á tẹ́kun òfin dá dúró báyìí, bí bá ṣe bẹ́ẹ̀ ni, bí ìbá sí bí ní nǹkan míì bá ti wọlé. So bó ṣe jẹ́ nìyẹn. So kí ni Maharaji sí Ọlọ́run? Maharaji ní ilẹ̀kùn ni kéèyàn máa ṣí pé torí Ọlọ́run, àánú Ọlọ́run yóò fún yàn ní protection 100% on land, sea and air. Bó ṣe jẹ́ nìyẹn o. So with Maharaji, èèyàn lè ṣe mọ́tò, èèyàn lè ṣe kẹ̀kẹ́, oríṣiríṣi nǹkan, nítorí òun ní kọ́kọ́rọ́ yìí.
Ẹ ṣé gan.
That's the key to science and technology, the key to every secret. Ẹ bá mọ ohun tèmi gan jẹ́, ẹ bá lo Maharaji, wọn á sọ ibi tí wọ́n bí mi. Bẹ́ẹ̀ ni, ẹ bá fẹ́ mọ ohun tó ń wà ní State House, ẹ bá wà ní White House, nǹkan kan. Ah, màmá a ti bọ́ lọ́wọ́ wọn o, torí pé kí ni, ẹ̀mí mọ́ ti sọ̀kalẹ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sir. A máa rí yín bá ẹ. Mr. Mọ́borí owó, mo ìfẹ́ béèrè question nínú nǹkan tán sọ yẹn. Ẹ ok, a mọ̀ wípé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé àwọn oògùn nǹkan kan bẹ́ẹ̀ yẹn náà, òjíṣẹ́ náà jẹ́ fún wa, kò ṣe pé Ọlọ́run wọn ń ṣe ẹni tó jẹ́ pé bóyá fẹ́ a lè gbé oríyìn fún wọn, but wọn kì í ṣe Elédùmarè, ẹ understand? But ẹ ti wá ṣàlàyé nípa Maraji nísìn, but mo fẹ́ sọ wípé ní Ní
Bẹ́ẹ̀ náà ni Maharaji pẹ̀lú Sadguru Maharaji. Àmọ́ ẹ wo ní pé mo lọ sí, mo lè lọ bá Inspector General of Police pé mo ń wá protection ní Èkó.
ní
Màá lọ bá Commissioner of Police Lagos State ni. Mo ní mo fẹ́ mọ tó ń lọ nínú máṣíìnì mi, ò ní lè lọ bọ́lọ́hún. Ẹni tọ́lọ́run yàn ni wọ́n fi ń pe ní master, bí Adam, Abraham, Mose, Odùduwà, Ifá, Ṣàngó, gbogbo wọn ní àsìkò wọn, àwọn ni wọ́n jẹ́ bíi kíni, atọ́ka, atọ̀nà, olùtọ́nà. Tí ẹni bá lóun fi wọ́n lẹ̀ lọ bá ẹlòmíì, wọ́n fìyà jẹ wọ́n ni. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Gaza, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní Congo. Ṣé Ọlọ́run lẹ́tún wá fẹ́ pè ń sìn? Rárá o, Màrájì la máa pè o.
Tó pé kí ni gómìnà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mínísítà tí ń bẹ́ẹ̀, mo fi lọ́sẹ̀ 2 nínú àwẹ̀, ẹ gbọ́ pé àwọn òun ò rí mọ́. Rwanda, ta ní Rwanda? Ah, Ọlọ́run dàbí iná ni, ẹ lè tọwọ́ bọ̀ kó má jóyàn. Èwo ni Ọlọ́run òun ń pè tí wọ́n ń gbà mí lójú, wọ́n fún mi ní nọ́tà ọ̀gá, abeg na leave me na. I say you still dey talk. Oya, come out and pia wọ́n gbé.
Yeah.
Dr. Gbọ́, you still dey talk.
Lórí ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè láti béèrè yẹn ni wípé gúrú ó wà nínú àwọn òrìṣà àwọn Indian, àwọn náà máa ń lo gúrú. Báwo ló ṣe jẹ́ sà, tẹ́ bá lè ṣe? Because mo lọ́rẹ̀ẹ́ tó jẹ́ wípé mo rí temple ẹ̀ nínú UK ń bí báyìí. Ẹ mọ̀, àwọn náà wọ́n ní temple tó máa ń lọ, wọ́n dẹ̀ wọ́n máa ní temple nínú ilé wọn náà tó máa ń yà sọ́tọ̀ níbi tí wọ́n ti máa ń ṣe prayer, tó máa gbére oríṣiríṣi síbẹ̀. Ẹ mọ̀ pé ère oríṣiríṣi ni àwọn ní ní tiwọn, ní tọkùnrin, wọ́n ní tobìnrin, wọ́n ní gbogbo ẹ̀. Bọ̀ mo wá rí nínú ilé ẹ̀ lọ́jọ́ kan tó wá jẹ́ Saguru kinní kan, mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀, ó wá ń ṣàlàyé fún mi. Iṣẹ́ lè ṣàlàyé fún wa sà, ṣé gúrú kan ta ní ní ilẹ̀ Yorùbá náà ló dé India tàbí India ló wá sọ́dọ̀ wa?
Nígbà wáṣẹ̀ Áfíríkà.
Àti pé ẹ jẹ́ kí n sáré fi.
Ńlá kan báyìí ní, ṣé ń gbóhùn mi?
Yes, à ń gbọ́ yín, ọ̀rọ̀ tí mo sọ. Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ṣé rí ní ìwáṣẹ̀, bọ́ọ̀lù kan ní round ball Africa. Ìgbà tí ilẹ̀ wa sán pẹ́rẹ́ ló di pé ilẹ̀ wa fọ́ la ní China, Australia, New Zealand, North and South America tó yà kọ láti bí West Africa. So èdè ni wá pínyà ló di pé àwọn òyìnbó ni àwọn ní odò gbé òkun gbé sábẹ́ odò sábẹ́ òkun. Pàtó yá wọ́n wá jáde, iyọ̀ wá bọ́ àwọn wọn, wọ́n wá di èèyàn funfun tá à ń rí lónìí báyìí. Jẹ́ nǹkan báyìí, wọ́n ní ìmọ̀, àmọ́ wọ́n ti di erìkìnà èèyàn, wọn ò dúró mọ́, inú wọn ò dùn mọ́. Tó ló wá di pé àṣírí tó mọ̀ nípa màrájì ni wọ́n ń lò tó fi ń jẹun. Àmọ́ Sadhguru yẹn, òun ni bàbá gbogbo àwọn òrìṣà ayé, òun ni alágbára ayé. So èèyàn lè máa tẹ̀lé gúrú, èèyàn lè máa tẹ̀lé gárá, èèyàn máa tẹ̀lé jọjọ ìjájá, àti jẹ àti mu ni wọ́n ń lò fún. But ẹni tó bá fẹ́ mí lò ló ń lo Sadhguru Maharaji. Torí òun ni bàbá ayé. Sadhguru Maharaji ó ní bàbá ayé. Tó àwọn yẹn wọ́n ṣe wọ́n náà láti ṣe kíni, láti gba agbára lọ́wọ́ wa ni. Mo dẹ̀ ti padà sílé, tó kò ṣeé gbà mọ́. Gbogbo wọn, ẹ rí i pé wàhálà ń ṣẹlẹ̀ láàrin ìlú wọn káàkiri ilẹ̀ wọn bí ìyí tó ń ṣẹlẹ̀, òyìnbó náà ló wà ní díẹ̀, iná ẹ̀ la fẹ́ pa yìí. Tá à ń sọ̀rọ̀ Yorùbá, torí pé èmi tí mo jókòó, Yorùbá ni mí. Bóò ló ṣe jẹ́ tí mo jẹ́ Sadhguru Maharaji? Nítorí pé mo ti padà wà nù, mo ti kúrò láàrin wọn. Tó àwọn tó ń pe gúrú níbẹ̀, àtijọ́ àti mú ni wọ́n fẹ́ múyàn lẹ́rú ni. Wọ́n fẹ́ káwọn náà ṣe aeroplane tiwa, wọ́n fẹ́ káwọn náà ṣe cloth tiwa. Tó bá ṣe bẹ́ẹ̀, nígbà tó bá ti múyàn nínú ẹ̀mí, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Èèyàn máa jẹun mu ni, àmọ́ ó ti di kí ni, pásíńjà nu ọkọ̀. So Sadhguru, gúrú jẹ́ ènìyàn, àmọ́ Sadhguru Maharaji ẹ̀mí Ọlọ́run nìyẹn. Òun ni kódà ibikíbi tẹ́ bá débẹ̀ yẹn tẹ́ ń pè wọ́n, kò lè sọ pé ẹ pé Guru Nanak, ẹ pé Guru ní kíní kíní gbágbá wo, yóò dá yín lóhùn. Wọ́n kàn ju nǹkan síbẹ̀ ni. Àmọ́ tẹ́ bá ti pé Sadhguru Maharaji, kò sí tẹ́ ń wá láyé tẹ́ lè rí. Àṣírí tẹ́ bá fẹ́ mọ̀, ìbáàjẹ́ nípa ìyàwó ẹni ni, ọkọ ẹni ni, àbúrò ẹni ni, àbí ibi London. Tó bó ṣe rí ẹ̀, Sadhguru Maharaji ni òjíṣẹ́, òun ni alágbára ayérayé tẹ́ pé ayé ń retí. Òun ni ó lè mí kalẹ̀ tẹ́ pé tẹ́ bá pè ní London ẹ rí, tẹ́ bá pè ní China ẹ rí within seconds. Torí òun ni kí ni Afárá sí Ọlọ́run. Kí ni Ọlọ́run? Ìfẹ́, ayọ̀, owó, oúnjẹ tí ò ní sí wàhálà ń bẹ́ẹ̀. Bó ṣe rí ni ẹ̀ o.
Ohun tí bàbá sọ ni pé Satguru Maharaji jẹ́ ẹni tó jẹ́ pé téèyàn bá pè é láàrin ìṣẹ́jú kan, yóò sì jẹ́yàn lóhùn, nítorí pé agbára tí Olódùmarè gbélé lọ́wọ́, ká pè ní ẹ, wọ́n máa ń sọ pé àwọn kan pé igbákejì òòṣà, a jẹ́ pé igbákejì òòṣà òun náà ni Satguru Maharaji. Àìdẹ̀ tún wà là á.
Nípasẹ̀ Elédùmarè, nípasẹ̀ Maharaji, Satguru Maharaji lèèyàn á mọ̀ pé Ọlọ́run bẹ.
Ọlọ́run bẹ.
Torí pé ẹlòmíì wọ́n á fún ní nǹkan, wọ́n á fìyà jẹ ẹ́. Ẹlòmíì wọ́n á dájọ́ tí ò lọ fún un, wọ́n á ní ní orúkọ Ọlọ́run, wọ́n á gba nǹkan lọ́wọ́ ẹ̀, wọ́n á gba ilé ẹ̀, wọ́n á gba ọmọ ẹ̀, wọ́n á dà á lórí irú, á máa wò ké bá pé á wọ Ọlọ́run wò tiẹ̀ ní. Àmọ́ téèyàn bá tọwọ́ bọ náà yín jóyàn. Irú Ọlọ́run Ọlọ́run Maharaji nìkan ni ó jẹ́ pé kò sẹ́ni tó lè gba nǹkan lọ́wọ́ yín mọ́, kò sẹ́ni tó lè ṣe ibi sí yín tí ó mú jẹ.
Bẹ́ẹ̀, máa jóyàn.
Yóò.
Ọ̀dà bàbá, ọ̀dà ọ̀nà wo gan-an lèyàn wá lè gbà lo orúkọ Satguru Maharaji yìí? Torí pé ẹnìkan sọ wípé wọ́n sọ bí pé Guru Maharaji jẹ́ the king in Indian language, pé èdè àwọn India ó jẹ́ ọba, ọba ni Guru ma, ọba ni wọ́n ní Maharaji. Àjẹjì náà là Maharaji làwọn dárúkọ wọn àfi Guru sí. Àmọ́ nínú ọ̀rọ̀ yín, ẹni èèyàn lè dárúkọ Guru, èèyàn lè dárúkọ, àmọ́ àpèjẹ ni pé tí wọ́n bá sọ pé Guru Maharaji yẹn ni pé ó pe gbogbo ẹ̀ ní àpètán, a jẹ́ pé ó fẹ́ mọ Ọlọ́run, ó fẹ́ mọ irú èèyàn tí Ọlọ́run bá jẹ́. Ẹ̀yin sì là lọ́pọ̀lọpọ̀ wípé béèyàn bá fẹ́ lọ, ó bá fẹ́ dépò kan, yóò lọ bá gómìnà ni, torí pé àwọn la yàn síbẹ̀ gẹ́gẹ́ bí aláṣẹ tó ń darí ìlú. Bẹ́ẹ̀ àwọn náà sì lè, táwọn náà bá fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, wọ́n lè lọ bá ọba, torí wọ́n fẹ́ bí kí ọba bá àwọn ará ìlú sọ̀rọ̀, torí pé ọba ló súnmọ́ ará ìlú. Ìtumọ̀ ẹni pé béèyàn bá fẹ́ gba nǹkan látọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀yin náà lẹ tún súnmọ́ Ọlọ́run tí èèyàn gbọ́dọ̀ tọpasẹ̀ láti gba nǹkan lọ́wọ́ ọba Elédùmarè. Ọ̀nà wo gan lèyìn wọ́n á gbà máa lo Guru Maharaji ọ̀hún? Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká tètè lò ó kí Yorùbá lè tètè lè bọ́ sí i.
Ẹ má fi ọba wé gómìnà, ayé èsì ti dàrú.
Ó ti dàrú bẹ́ẹ̀, bó ṣe ní láyé ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, láyé Adérẹ̀mí, láyé àwọn ọba Ayédèrẹ̀mí, ọba ló ní àṣẹ, ọba ló ayé ìsìn náà ni.
Okay, now ìjọ ṣẹlẹ̀ rèé, kẹ́rí nígbà tí wọ́n bá ti tó bá ti di olórí náà, ó dàbí President Tinubu sí, kò sí tí wọn ò lè ṣe, wọn á ṣe é ni. Tó bá tiẹ̀ pé wọ́n máa sack wọn lọ́la ni, kò dí, wọ́n á ṣe é. Tó bá dẹ̀ jẹ́ pé kí ni nǹkan mi lè ṣẹlẹ̀, wọ́n á ṣe tí wọ́n fẹ́ ṣe. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́lòmíì lè sọ. Àmọ́ àtẹ bá wọ̀rọ̀ Jésù, Jésù sọ pé ẹni bá ti rí òun, ó ti rí Ọlọ́run. Nípasẹ̀ òun wọn lọ lẹ́yìn ìnà kan náà, ó tún ṣe pé àìwọ Ọlọ́run, báwo ló ṣe dà mí báyìí? Iṣẹ́ ìwé ẹ̀rí ni wọ́n fẹ́ fi bà ọkàn wa jẹ́. Nítorí ẹnìkan sọ pé bí wọ́n pa Jésù, kí ló fẹ́ sọ? Bí wọ́n pa Jésù tí àríṣẹ́ àríkèrèkè táwọn òyìnbó dá lẹ́nu. Àmọ́ ìgbà tí Maharaji bá dé nínú àwọn Satguru Maharaji, òun yóò wá túmọ̀ bó ṣe jẹ́, nítorí pé a máa rí n tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí ní àyè wa, bó ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní nígbà tí mo wá sáyé as a human being. So Maharaji ò kì í ṣe India. Tó bá jẹ́ India ni, kò nígbà kágbára kó wà bí. Kò sí ní India, kò sí lamẹ́ríkà, kò sí China, kò sẹ́nikẹ́ni tó ní ká pè òun níbikíbi tá a bá wà. Àfọmọ́ wa yìí náà ni o, àti bàbá wa yìí náà ni o. Ìtókù ni pé ká máa kọrin ayọ̀, ká máa dúpẹ́ pé ẹ kú oríire o, a ti bọ́ lọ́wọ́ amúnisìn o, kò sí tí ó ṣẹlẹ̀ sí wa mọ́ o. Nílé lóko, a máa yọ̀ ni, kò sí ni o. So àlàáfíà ti dé o.
Pé kò sí, a sì máa jó, a sì máa yọ̀. Ẹ̀yin wa tẹ́ wá, bàbá wa Satguru Maharaji, òun náà ni a ti ń bá fi ọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀ Láti àtàtàárọ̀ lórí ẹ̀rọ ayélujára wa. Ẹ̀yin yẹn wa, ẹ bá wa ṣètò yìí, ẹ bá wa pín. Ọmọ yín náà, ọmọ bòrè owó òun náà ni a ti ń bá wọn fi ọ̀rọ̀ jùmọ̀ sọ̀rọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ mi tí àjọ wà ń lé. Bàbá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, bàbá lo nǹkan tán mọ̀ sí ẹ̀dà èdè. Bó ṣe jẹ́ pé mo ti bá wọn yànnà náà, wọ́n ní nígbà tí Yorùbá bá tó dúró, òun náà ní Nàìjíríà ó tó dáa dájúdájú. Torí ẹni tó béèrè béèrè pé ta ló sọ fún wọn, sọlọ sọ pé Nàìjíríà ó dáa. Bàbá wa ní nígbà tí ní Yorùbá bá tó dúró, ìyẹn tó túmọ̀ sí pé nígbà tí Yorùbá bá tó dúró, tá a bá tó gbalẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sì lóòótọ́, tá a bá ti gbalẹ̀ Yorùbá, kí ló kù Nàìjíríà mọ́? Ó ti dáa náà nù, Nàìjíríà ti dáa, òun náà nìyẹn. Ọlọ́run yóò sì fún wa gbà láṣẹ Ọlọ́run. Bàbá, ẹ̀yin láti bí wákàtí kan lé díẹ̀, òun náà ni a ti ń wà lórí ètò. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi pe orúkọ tí Ọlọ́run máa gbélé yín lọ́wọ́ tí a mọ̀ sí Sir Guru Maharaji. Mo wá sọ báyìí pé tọ̀ ní agbára Sir Guru Maharaji tí wọ́n ń pè é tó ń jẹ́, kó tó di òpin ọdún yìí, a wà nínú oṣù kejì báyìí, kí ilẹ̀ Yorùbá kó ti bọ́ sí i lágbára Sir Guru Maharaji, kí ilẹ̀ Yorùbá kó ti bọ́ sí i, ká ti ní ilẹ̀ tiwa, kí ilẹ̀ Yorùbá, torí pé à ń pè é orúkọ yìí sí Ọlọ́run ni. Àwọn kò sọ pé lórúkọ Jésù, àwọn kò sọ pé lórúkọ Ànábì Muhammad sallallahu, àwọn kò sọ pé lórúkọ Ifá, Ọ̀rúnmìlà, Ṣàngó, Ọya, Ọ̀ṣun, Èṣù, Ọbàtálá, Ọbàtásà, bẹ́ẹ̀ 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 lọ. Àwa náà wá fi ti ń kún pé Sir Guru Maharaji, nítorí pé Yorùbá wọn ní ìgbàgbọ́ ẹni òun náà ni mo ní lára. Mo nígbàgbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe nígbàgbọ́ náà pé tá a bá pè bẹ́ẹ̀ náà lóòótọ́, yóò sì rí bẹ́ẹ̀. Àwa náà wá pè bẹ́ẹ̀ pé lágbára Sir Guru Maharaji, kí Olódùmarè kó bá wa fi àṣẹ sí i, kí Yorùbá Nation kó wá sí ìmúṣẹ, torí Nàìjíríà kó lè dà, torí pé ọ̀nà kan tí ó gbà tí ó fi dànù. Àmọ́ kó tó wá di pé a máa ń yọ̀ǹda yín tẹ́ tí a fẹ́ kí ẹ tún lọ ṣẹ̀wé àánú kan tẹ́ ẹ ṣe, àmọ̀ràn wo lẹ wá ní fún àwọn ọmọ yín lẹ̀ Yorùbá? Ẹ ti gbàjọba lámọ̀ràn torí pé apá kan ìjọba náà ní, ṣùgbọ́n àmọ̀ràn wo lẹ ní fún ọ̀dọ́? Àti pé ẹ láì nínú ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, òun náà ni a ó ṣe òkú màmá wa, Ìyá Oòduà, ní òkú màmá olóyè Sunday Igboho ní ìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó bá di ọdún 22, 23, òun náà ni a ó ṣe òkú màmá ọ̀hún ní ìlú Ìbàdàn. Àmọ̀wòrán wo lẹ ní fún àwọn èèyàn tí ó wá, àwọn èèyàn tí ó bọ̀, kí ọjọ́ ọ̀hún kó jẹ́ ọjọ́ ayọ̀, so kí ọjọ́ ọ̀hún ká má rí wàhálà, ká má rí dààmú, ká má rí ọjọ́ ìdùnnú ni, ò kì í ṣe ọjọ́ wàhálà, ọjọ́ tá a fẹ́ sin màmá Oòduà ni. Kí àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ lápapọ̀?
Àdúrà wa ti gbà. Màrájì wà láàrin wa. Màrájì ń sọ wípé ẹjá pa ẹ̀sìn tì. Bàbá jí láàárọ̀ bá Ifá gbè mí o, Ifá gbè mí, ṣe mọ́ ń lọ, ó máa padà sílé láyọ̀ o. Ṣàngó gbè mí o, mò ń lọ títà wá padà sílé láyọ̀ ní o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kì í ṣẹ̀sìn, wọ́n ń bẹ láyé, wọ́n ń gbóhùn wa. Tó ìyí tó kàn ń sìn ni pé kí ni ẹran púpọ̀ nínú ọbẹ̀ kì í bọbẹ̀ jẹ́.
A máa wọ́n bẹ́ẹ̀ dùn ní.
So a máa fi orúkọ Màrájì kún. Lórúkọ Màrájì, Ifá dá mi lóhùn. Lórúkọ Ifá, Màrájì dá mi lóhùn. Lórúkọ Ṣàngó, Màrájì dá mi lóhùn. Lórúkọ Màrájì, Ṣàngó dá mi lóhùn. Ó parí. Àwọn ẹni bí àwọn máa sá lọ ní kíbi tó
A jẹ́ pé mo wá jẹ́ pé mo yá odùfà kan lónú tẹ́ ẹ sọ ni, bàbá.
Ìmọ̀lẹ̀ jẹ́ òkùnkùn párádà.
A jẹ́ pé mo fẹ́ yá odùfà kan lò nínú tí ẹ sọ pé ká máa pè.
Wọ́n jẹ́ kí n mọ̀.
Torí pé
A fẹ́ kí wọ́n jẹ́ kí n mọ̀ ẹni on the 27.
No, 22.
Oṣù yìí ni oṣù tó ń bọ̀.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ ní bàbá, oṣù náà ni, ọdún 22, 23 ni. Bẹ́ẹ̀ ni, 22, 23. Ìjọ Saturday tó ń bọ̀ yìí, Sátidé tó ń bọ̀ yìí ní ìlú Ìbàdàn. Àgbọ̀yìn mọ́sà.
24 ní Saturday.
23, 22, 23 ni. Bẹ́ẹ̀ ni.
22, 23, ó ti da. A máa retí náà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Bá jẹ́ ká àsìkò títò Màrájì gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò yìí ni mo súnmọ́ yín jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin lẹ mọ̀.
Bẹ́ẹ̀ mo ní mo bẹ́ẹ̀ ni, torí mo rí pé ẹ ń dárúkọ wípé Ifágbèmí, Ifágbèmí, Màrájì, Ifágbèmí. Ajẹ́ kí mo fẹ́ yá odò kan tí mo fẹ́ fi kín ọ̀rọ̀ yín lẹ́yìn bàbá, pé mo fẹ́ fi kí n tẹ́ sọ pé Gúrúgúrú Màrájì ẹ mọ̀, torí pé Yorùbá ó ní kí á wá ìmọ̀. Irú ìmọ̀ tí ẹ̀yin wá yìí, ó ń bẹ nínú àwọn nǹkan tí àwa kan náà gbàgbọ́ nínú ẹ̀, torí pé téèyàn bá wá ìmọ̀, yóò rí pé ìmọ̀ pọ̀. Ká kọ́ni ní ẹ̀kọ́. Ẹ rí bí fọ́ọ̀mù bó ṣe wí ni bàbá, ó ní oníṣu kan ń tà egbe gbèje méje, èmi ò níṣu kan tí n ó tà egbe gbèje méje. Ó ní eléwùrà gẹ̀dẹ̀gbẹ́ ń tà ẹgbẹgbẹ̀fà mẹ́fà, èmi ò léwùrà gẹ̀dẹ̀gbẹ́ tí n ó ta ẹgbẹgbẹ̀fà mẹ́fà. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá lòun yóò sáwó yílé ayé ká. Ó ní bẹ́ẹ̀ bá rèjì ogbè ẹyẹ àmọ́ kọ́ mi owó owó tí n ó ṣe là nífà o kò wà. Bẹ́ẹ̀ bá rí sáwú ẹyẹ àmọ́ kọ́ mi owó owó tí n ó ṣe là nífà o òwò. Bẹ́ẹ̀ bá rèjì tó dùn ẹyẹ àmọ́ kọ́ mi owó owó tí n ó ṣe là nífà o òwò. Dájúdájú Gúrú Màrájì ní òwò tí ẹ̀yin ti ṣe là tá fi ń pè é ní Gúrú Màrájì, torí pé àṣelà báyìí òun náà ni alákàn máa ń ṣepo. Yóò padà wá jẹ́ àṣelà fún ìran Yorùbá nígbà tá a bá sọ pé ní agbára Ọ̀rúnmìlà, Gúrú Màrájì, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà. Ṣé bí kí n tá ń fẹ́ ó ti lè tó wa lọ́wọ́ ni. Tá a bá ti gba tá à ń fẹ́, ìbò ti tán. Àdúrà wo gba bàbá, owó tá a ṣe là òun náà gbogbo wa ni, torí pé àṣelà òun lálákàn a máa ṣepo. Ẹ gbà wá nímọ̀ràn, ẹ ṣàdúrà fún gbogbo wa pátápátá pé kí a má yọkú bí ọwọ́, k'Elédùmarè kó dákun kó dábọ̀ kó mọ̀ ká torí àwa àti yín. Ní àgbà mi tá a bá tún pè yín, a mọ̀ wípé ẹ jẹ́ wa. Afẹ́kẹ́ bá wa fi ẹnu àṣẹ, ẹ bá wa fi ṣàdúrà fún gbogbo wa pátápátá ní Yorùbá World Media, gbogbo ọmọ Yorùbá lákàdé àbọ̀rẹ́ àti gbogbo àwọn tí wọ́n ń gbé, tí wọ́n ń jàjàgbara fún ìran Yorùbá yìí. Tí ọjọ́ tí mo dárúkọ, tí ọjọ́ Sátọ̀dẹ̀ tó ń bọ̀ yìí fún ayẹyẹ mọ̀mọ́ òkú kó bá wa ṣe gbẹ ní rọ.
Gbogbo ohun tí àwọn ìrandíran wa ti ń bẹ̀bẹ̀ pé kí ara tún ní ọdún yìí á rí.
Àmín.
Bẹ́ẹ̀. Ara tù wá, ara tù lé.
Àmín.
Ọmọ wa wọ́n dàgbà, wọ́n darúgbó, àwọn àgbààgbà wọn, òṣèlú wa wọ́n ṣe, wọ́n ṣọ̀kan. Wọ́n gbọ́dọ̀ dúró láti sọ pé bẹ́ẹ̀ ni Yorùbá ò ṣẹrú mọ́. Yorùbá yẹ kí Nàìjíríà dúró, àti pé ọmọ wa ti ń bẹ ń bẹ. Gbogbo ohun tá a béèrè fún láti 1990, 1960, bá a pé kí Yorùbá dúró, kí Nàìjíríà dúró, ire náà rí bẹ́ẹ̀ fún wa o. Kò ní sí bẹ̀rù tí wa ní pé ibikíbi tá a bá wà, ká máa lo màrájì, àlàáfíà wọlé, má rí jẹ. Àwa fẹ́ o, Elédùmarè, bàbá afọ́fọ́ ẹrú o, ẹ̀yin òrìṣà, a fẹ́ ibikíbi tá a bá wà kí wọ́n lo màrájì, kí wọ́n ní àpẹẹrẹ màrájì, kó lè mọ̀ pé màrájì là á fi gbára wa lọ́wọ́ wọn láwù táwù tí ò ní sí wàhálà kankan. Àjẹ́ oṣó tí máa ń wá ń dà wá láàmú lójú rẹ̀ pé ó bá dijọ́ kejì, á máa wá bára wa jà, ó wọ́n fòrà báyìí o.
Àṣẹ.
Ìbájẹ́ alátanú omi ni, nínú igi ni, ilẹ̀ ní o, ní sámọ̀ ní o. Tó di pé òun ló máa ń kó sí wa lọ́kàn tí a máa ń bára wa jà. Ẹ̀mí ẹni ẹ kó fòrà báyìí o. Ká má rí wọn mọ́ o, kára máa tù wá, kí ni wọ́n máa dùn. Ìṣọ̀kan Yorùbá kó ṣẹlẹ̀ kí Nàìjíríà náà kán lè mọ̀ pé àwọn adúláwọ̀, the black man is now at the threshold of making coming back as a leader nation.
Àṣẹ.
So bó ṣe jẹ́ ni o, ayọ̀ ni ó jẹ́ o.
Àṣẹ, àṣẹ láṣẹ lè pàdé. Ẹ ṣe kí bàbá èèyàn wá tí ń wà lé bàbá wa Ṣagúrú Màrájì, òun náà ni àti ń bá wọ́n dẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín bàbá pé ní agbára Ọlọ́run pé pípẹ́ tẹ́ jẹ́ wa yìí, Olúwa yóò bá wa ṣàlékún agbára, ìmà, òye, yóò bá wa ṣàlékún ẹ̀ fún yín. Ẹ̀mí gígùn tí ló gbà, Olúwa Olódùmarè Yóò bá wa fún yín. Àwa náà wà ń dá àdúrà náà padà sí ọ̀dọ̀ yín pé kí ìsúre ire kò máa jẹ́ àwọn tí wọ́n bá ti wá ń lo orúkọ yìí, kí wọ́n máa rí àpẹẹrẹ rere nínú ìgbésí ayé wọn, kó sì máa nípa tí yóò máa nípa nínú ìgbésí ayé wọn, kí ọ̀rọ̀ wọn kó máa já sí ayọ̀, ìdùnnú òun àlàáfíà, ìfọkànbalẹ̀, àìkú ti ṣe bá lè ọ̀rọ̀, ẹ̀mí gígùn tí sànyà, òun náà ni kó máa jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Elédùmarè. Ẹ ṣé kí bàbá mọ̀ pé tá a bá tún pè nígbà míì, ẹ tún jẹ́ wa lágbára Ọlọ́run. Mo kí àwọn tí wọ́n bá ń kọ̀wọ́ rìn wá náà. Mo kí ṣé Mr. Fẹ́mi ni, mo kí wọn pé wọ́n kú fọmọnìyàn ṣe. Ẹ ṣé púpọ̀, àmọ́ rí pẹ́ ẹ̀yin náà, ẹ dàgbà, ẹ dògbó, ẹ ní taṣọ àgbàmọ́lẹ̀ láṣẹ ọ̀bẹ Elédùmarè, láṣẹ Ọlọ́run. Ẹ̀yin yẹn wa, bàbá, àmọ́ yọ̀ǹda yín sìn torí pé ẹ ṣe.
Dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ fún gbogbo ohun tí ẹ ṣe tó fi jẹ́ pé interview wáyé. A máa rí báyìí náà, máa rí wá bá jùlọ o. Happy happy birthday o sí bàbá wa.
Tó yẹ bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé gan ni.
Bàbá, ẹ má fi wá lẹ́wọ̀n, àwọn náà fi í lẹ̀ o, ayọ̀ ni ó jẹ́ o.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ó dàbọ̀ sà. Ẹ̀yin yẹn wá tí ẹ wà lè àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè torí pé ọba dẹ́dá, ọba mẹ̀dá alágbàdá.